Page at Dr. Zabby's Talk Show. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
A kí gbogbo wa pátápátá wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá wà, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ ètò yìí. Èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ, ṣé yọ lọ́dọ̀ tí yín náà? Ààyè ọpẹ́ yọ fún gbogbo wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. A tún ti dé lọ́jọ́ títí òní. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi. Ẹ lọ fi nǹkan sí orí tébùlù, ẹ lọ́ra ṣe tíì fẹ́ẹ́rẹ́fẹ́, torí eléyìí máa gbà wá ní ìwọ̀nba ìṣẹ́jú díẹ̀ kékeré. Màá dẹ̀ fẹ́ kẹ́ bá mi fi ọkàn, kẹ́ bá mi fi bá èyí tá a fẹ́ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní. Màá fẹ́ kẹ́ bá mi fi ọkàn máa bá a lọ. Tí ẹ bá wò ó débi tó parí sí, ó lè máa yé yín yékéyéké, gẹ́gẹ́ bó ṣe jẹ́ wípé a jọ ń gbé yẹ̀wò ni. Ẹ̀yin tí bá dẹ̀ fẹ́, tẹ́ bá like láti fi comment yín sílẹ̀, ẹ fi comment sílẹ̀. Ẹ̀yin náà, nǹkan tí ẹ bá rí, bóyá ó gbá yes yes ni o, bóyá kò mú yes yes, ẹ jẹ́ kí a rí ní comment section. Brother mi àti sister mi, èwo la fẹ́ sọ lọ́jọ́ títí òní? Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ náà ni, kí ló mú wa sọ wípé a fẹ́ tẹ̀síwájú, a fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ẹyọ kan? Kí ló fa rògbòdìyàn láàárín àwọn ọmọ Yorùbá? Ta ni ọmọ ológo? Ta ló dúró tán fún orílẹ̀-èdè yìí tí ẹ̀mí tẹ̀mí tọkàntara? Ta ló ń ṣe nǹkan yìí pẹ̀lú lójú méjèèjì? Ta ló wá ń ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run? Ta ni a rán? Ta ló ránra ẹ̀? Ṣe mọ̀ wípé ká rán èèyàn ọ̀tọ̀ ni. Kí èèyàn wà kó tún wá fi fúnra ra ẹ̀ tó gbéra ẹ̀ dìde, ọ̀tọ̀ tún ni. Ṣe rí ẹni tí Ọlọ́run bá rán, ó máa wò ó pé báwo lòun tiẹ̀ ṣe bára òun níbí báyìí? Kí ló ṣẹlẹ̀? Á ti máa ṣe lọ. Á ti wà nínú ọkọ̀ yẹn kó tó di wípé atẹ́gùn fẹ́ sí lórí. Á wá wò ó pé, ẹ là mí lọ́yẹ̀, ẹ ṣí mi níyè, kí ló ń ṣẹlẹ̀? Báwo mo ṣe bára mi nínú ìrìn àjò yìí? Ọ́ kò dẹ́ ṣe bí mo ṣe rò leléyìí o. Mo kàn ní kí n ṣe lóní fẹ́rẹ́ jógí ni o, kí n dẹ̀ padà sẹ́yìn o. Àti padà sẹ́yìn ó máa wà dògùn. That means to say, Ọlọ́run ló rán onítọ̀hún. Bọ̀ ẹni tó bá jẹ́ pé òun ló ránra ẹ̀ fúnra rẹ̀, ẹ máa máa rí nínú ìṣesí ẹ̀, nínú ìsọ̀rọ̀ sí ẹ̀ wípé eléyìí ó bí ìgbà téèyàn ń fagídí jayé. Brother mi àti sister mi, ọ̀rọ̀ wípé a kì í ṣèdè kan náà, a ń ṣèràn kan náà, ìyẹn ló jẹ́ number one, ìyẹn ló jẹ́ àkọ́kọ́. Bọ̀ èyí tó wá mú awuyewuye yìí tó mú jáde láti bí ọdún 3 sẹ́yìn, ó yé mi, ó yé yín, torí wípé ó ń pa àwọn ìran wa, ó ń jí wọn gbé, ó ń gbowó lọ́wọ́ wọn, owó tí wọn ò ní, ìjọba ò dá sí. Àárín èèyàn kan tó gbèjà wa, ó ń ṣe ní àṣegbè ni. Àwọn èyí tá a rí kọ̀ọ̀kan tí a rí, bóyá ibi tó bá ti jẹ́ pé àwọn ọmọ Ìgbò tàbí àwọn ọmọ Yorùbá, káwọn náà wò wípé, ah, kò ṣáà síṣẹ́, kò sí nǹkan kan, àwọn Fúlàní ló ń pariwo yìí, ẹ jẹ́ káwa náà tiẹ̀ wò bóyá àwa náà lè rí nǹkan kan gbà ńbẹ̀. Àwọn náà máa ń gbójú wọn jáde o, àwọn ló ń ṣẹ̀wọ̀n ti Fúlàní. A wá rí èèyàn tó wá jáde, tí Ọlọ́run tó tì lẹ́yìn wípé òkè, mo gbé ẹ jáde kó wá lọ dúró fún ìran ẹ̀. Àwọn kan wá wà tó wá jẹ́ wípé wọn ò fẹ́ràn ọmọlàkejì wọn, wọn ò tún wá níbẹ̀rù Ọlọ́run. Àwọn èèyàn wá ń rí àwọn eléyìí gẹ́gẹ́ bíi wípé èèyàn Ọlọ́run ni wọ́n. Àwọn dẹ̀ dúró láti bà ti ìran wọn jẹ́ ni. Nínú àwọn videos Ṣe rí pé videos ni mo pè, kò ń ṣe ẹyọ kan tá a máa jọ gbé yẹ̀wò lóní pápápá lọ́jọ́ títí òní. Bóyá nínú àwọn videos tẹ́ bá wá wò yìí, ẹ wá jókòó, ẹ wá bá mi máa rò ó wípé ta ló dúró fún ìran ẹ̀, ta ló yẹ ká gbé igbá orókè náà, ta ló yẹ ká gbé fún, ta ló yẹ ká máa celebrate ní gbogbo lọ́dọọdún. Mo kí brother mi Saheed Ire. Saheed Ire sọ̀rọ̀ látọjọ́ tí mo ti ń ṣe program. Mi ò rò pé mo lo fídíò Saheed Ire, mi ò lórí bọ́ ní yínníyínní ká lè ṣe míì. Tí n bá gba òwe yẹn, tó bá jẹ́ bí òwe, ẹ ṣe àforíjì fún mi. Tí ọmọ bá lọ sí school, tó bá tiraka, tó bá gba ipò kíní, ẹ try láti fún lẹ́bùn, ẹ try láti sọ̀rọ̀ tó dáa sí létí, so that tó bá di ọjọ́ míì, á tún lè ṣe dáadáa ju bẹ́ẹ̀ yẹn lọ. Òun ni ti fídíò Saheed Ire tó máa wáyé lọ́jọ́ títí òní pẹ̀lú àwọn àgbéyẹ̀wò tá a fẹ́ ṣe lọ́jọ́ ti tòní yìí. Ẹ tí ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bẹ̀rẹ̀ lórí awuyewuye tó ń lọ ná lórí Auxiliary. Ẹ jẹ́ ká sáré lọ wo kí ni governor Ọ̀yọ́ tó sọ lórí ọ̀rọ̀ Auxiliary. Kí ló fà á? Ta ni Auxiliary? Ta ni Chief Sunday Igboho? Ta ni MC Olúọmọ? Ta wá ló ní tìrí gangan? Ẹ máa bá mi ká lọ.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, òun ló ti pàṣẹ ń wàrà ṣeṣà, èyí tí wọ́n ní àṣẹ lọ́ba pa o, ọba kì í dábàá o. Ó ní ẹni tó jẹ́ alága àti gbogbo ìgbìmọ̀ èyí tó ṣe àmójútó ọ̀rọ̀ ọkọ̀ eléyìí tí wọ́n pè ní Park Management System, PMS, eléyìí tó wà nílùú Ìbàdàn, tí wọ́n ṣe kò kárí ọ̀rọ̀ ọkọ̀ nílùú Ìbàdàn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá o, wípé kí wọ́n kúrò lórí àga àlééfà eyín Alhaji Mukaila Auxiliary, èyí tó jẹ́ alága Park Management System, PMS, ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní òun àti gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso tí wọ́n jọ ń ṣe ìṣàkóso ààyè gáràjì ọkọ̀ ọ̀hún wípé kí wọ́n kó gbá wọlé, kí wọ́n kò lórí àga nítorí wàrà ṣèṣà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé àti ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n ṣẹ̀ yàn lánàá òde yìí, eyín Ọ̀túnba Ṣẹ́gun Ògúnwùyí, èyí tó sọ ọ̀rọ̀ náà lórúkọ gómìnà Ṣèyí Mákindé tí ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Òun ló pàṣẹ o, tó ní ẹni tó jẹ́ alága òun àti gbogbo ìgbìmọ̀ pátápátá o, eléyìí tí Alhaji Mukaila Auxiliary tí wọ́n ṣe ìṣàkóso fún gẹ́gẹ́ bí ìṣàkóso ọ̀rọ̀ ọkọ̀ àti gáràjì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n kúrò nínú ààyè náà nítorí pápá tí ọwọ́ ò gbọdọ̀ pẹ́ nínú omi gbóná bí ọwọ́ ò ṣe gbọdọ̀ pẹ́ ní sàkéèké. Ó ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé o, òun ló pa àṣẹ náà, eléyìí tí Ọ̀túnba Ṣẹ́gun èyí tó gbé jáde lánàá ti ṣe ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí.
Now, gbogbo wa ni a ti gbọ́ ìròyìn yìí, gbogbo wa la ti gbọ́, gbogbo wa la ti wò ó. Bọ́ ó ní àwọn àgbéyẹ̀wò kan tá a fẹ́ gbéyẹ̀wò lórí ẹ̀, òun la ṣe mú wá lórí ibi tí mo ti wá mú ìròyìn náà wá yìí. Ẹ lọ bá wa darapọ̀ mọ́ ibi tán ti ń ṣèròyìn náà. Ẹ jẹ́ ká wo orúkọ iléeṣẹ́ àwọn amóhùnmáwòrán náà. Wọ́n wà lórí Facebook, wọ́n dẹ̀ wà lórí YouTube, orí Twitter, orí Instagram, bẹ́ẹ̀ náà wà ńbẹ̀. Àwọn ní Ìròyìn Fẹ́lifẹ́li. Ẹ type ẹ̀ sí orí fóònù yín, Ìròyìn Fẹ́lifẹ́li, Fẹ́lifẹ́li TV ló ń jẹ́, tó jẹ́ wípé ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ló máa ń sọ ní èdè wa, èdè Yorùbá tó máa yé wa yékéyéké.
Tẹ bá fẹ́ máa gbọ́ any latest nǹkan tó ń ṣẹlẹ̀, ṣe gbọ́ nǹkan tó ń pe iléeṣẹ́ wọn, wọ́n ní Fẹ́lífẹ́lí TV. Ẹ bá wọn darapọ̀ mọ́ iléeṣẹ́ ìròyìn Fẹ́lífẹ́lí TV, kẹ́ ẹ máa wo àwọn nǹkan tó ń mú wá ń bẹ̀ ní ọlọ́kan-ò-jọ̀kan. Ẹ lọ follow wọn lórí Facebook, ẹ bá wọn lọ subscribe sórí YouTube. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo bẹ̀ yín ni o. Ẹ lọ darapọ̀ mọ́ wọn ní ìròyìn Fẹ́lífẹ́lí TV ní orí YouTube, kẹ́ subscribe sí ọ̀dọ̀ wọn. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run ò ní dójú àdúrà tiwa. Iléeṣẹ́ yín á máa tẹ̀síwájú ní agbára ní ọwọ́ Ọlọ́run. Now, ẹ jẹ́ ká wá lọ sí àwọn nǹkan tí wọ́n bá ní ilé ọ̀gbẹ́ni Mukaila tí wọ́n ń sọ yìí tó ń jẹ́ Auxiliary ní ìlú Ìbàdàn, tó jẹ́ wípé bí MC Olúọmọ náà bóun ṣe jẹ́ ní ilẹ̀ Èkó, bẹ́ẹ̀ náà ni arákùnrin wa yìí, bẹ́ẹ̀ náà lòun náà jẹ́ ní ìlú Ìbàdàn. Now, ẹ jẹ́ ká sáré lọ wo àwọn nǹkan tí ọlọ́pàá tán bá nínú ilé ẹ̀.
Let's prepare our mind for it. Traces and
474. 474. Please one, put them inside that same leather.
Eh, have you told him how
Live cartridges. 474.
474.
Don't be put them inside.
Wetin remain now?
Táwọn ti dà lórí lórí ìlẹ̀kùn náà lílò.
Ọ̀gá, ó nílò eléyìí tó fẹ́ eléyìí lò èyí tó fẹ́ fi tú ara rẹ̀ tó fẹ́ fi dàrú lọ́la ni ohun tó gbójúlé ló fẹ́ ṣe ní ọ̀la lélẹ̀.
Ó ń ṣe party, òun ló ń jó lọ́wọ́. Nígbà tá a dé.
Ẹgbẹ́ wọn sọ pé tírí náírà fẹ́ ṣe níbẹ̀.
Tírí yẹn wà wá torí tó wáyé tírí wà máa.
Ẹsẹ̀ bá rí ìṣẹ̀mú tí máa ń gbé nínú cooler láì fi gbé síta gan, ó gbóná nínú cooler yẹn. Ó
Èyí tí mo sọ fún ilẹ̀ àgbà bí kò ní dúró wò sẹ́.
Ó fi sẹ́mọ́lẹ̀, ó ń lọ.
Kò ní dúró wò. Ẹ jẹ́ ká yà lù yàn, ká yà lù wọn yàn ká gbé ní ètò ní ẹni tó dúró gbé.
Kò dúró dúró kó jẹ kan, ó dúró kó fi fóònù kalẹ̀.
Kò ọ̀ kí ló kó mú fóònù yẹn.
Ìgbà tẹ̀ máa ń báyàn ṣeré, tẹ̀ máa ń báyàn ṣeré nìyẹn.
Kò mọ̀ pé omi tó wà lẹ́yìn gangan ni governor yẹn.
Ṣe gbọ́ nǹkan tó sọ? Ó ní kò mọ̀ wípé omi tó wà lẹ́yìn òun gangan òun ni governor yẹn. Kó tó sọ last nìyẹn. Ẹ wá wo ní ọjọ́ kìíní àná nígbà tán lọ sílé bàbá wa Chief Sunday Igboho Òòṣà, tó dúró lórí ọ̀rọ̀ wípé àní ẹ̀ ń fìyà jẹ àwọn ìran mi ní sẹ́ẹ̀, àní ẹ̀yà sí wa, àlọ́ ń pa wọ́n bí ẹni pa eṣinṣin ní sẹ́ẹ̀. Ṣe rí wípé iṣẹ́ yẹn ti yàtọ̀ báyìí sìn? Tó bá tiẹ̀ wá jẹ́ wípé lóòótọ́ Chief Sunday Igboho wọn ò fìgbà kankan sẹ́ wípé àwọn ṣiṣẹ́ fọlọ́ṣèlú, wọ́n dẹ̀ tún sọ wípé lọ́wọ́ ẹni tó ní làwọn lọ́ máa ti gbà fẹ́ni tí ò ní. Àwọn ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n dẹ̀ rí i pé ọ̀nà yẹn kò ń ṣe nǹkan tó wà òkè fún àwọn. Wọ́n bẹ̀rẹ̀, wọ́n fèsì business wọn, wọ́n ṣe business wọn lọ. Gbogbo wa pátápátá la mọ̀ nípa èyí tí mò ń sọ yìí, tá a dẹ̀ ti gbọ́ lẹ́nu bàbá wa Chief Sunday Igboho, kó tó di wípé wọ́n darapọ̀ mọ́ ọ̀rọ̀ wípé àníran mi sẹ́ẹ̀ ó ń láti bọ́ nínú oko ẹrú. Ẹ tiẹ̀ jẹ́ ká lọ wo, ẹ jẹ́ ká kọ́kọ́ tún, ẹ jẹ́ ká tún lọ wo fídíò kan tá a ti wò rí. Lára àwọn nǹkan tó gbé wọn jáde, òun náà lélẹ̀. Lára nǹkan tó gbé èmi àti yín náà jáde, òun náà ni eléyìí. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò náà.
Èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò. Tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà, káwọn bàbá wa, gbogbo àwọn ọba wa, gbogbo àwọn bàbá bàbá wa, wọ́n ṣáájú kàn pè wá sí mítì kan, wọ́n dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o, kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn, gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀. Ọlọ́run mọ̀mọ̀ mú wa. Agbára mélòó wà làwọn Fúlàní wà ní? Wọn ò tó ohun tó ń pera wọn. Wọn fọlọ́ búra fún yín, wọn ò tó ohun tó ń pera wọn. Ọlọ́run bá Olódùmarè ń gbọ́. Ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàbá jogún àwọn bàbá, ká bẹ̀rẹ̀ sí lò ó sì ká bọ́ta, wọ́n sọ̀rọ̀ lóko míì. Táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá, kan pe gbogbo wa sí mítìn, Kí wọ́n pe Ọ̀ọ̀ni, kí wọ́n pa Aláàfin, kí wọ́n pa àwọn baba Àwùjalẹ̀, gbogbo àwọn ọba yẹn tó bá jókòó, kí wọ́n á pè wá, kí wọ́n invite gbogbo wa wá. Ọlọ́run bá lálágbára, èmi ò tó nǹkan kan o. Àwọn tó tún lágbára jù wá pọ̀ lọ pọ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kán pe gbogbo wọn jọ. So tí ń sìn tó bá pè wọ́n jọ, tó bá mọ̀ pé ó lè kan lu wa náà, ipá náà sì lè ní pátá lè kó kọ́ pè wá, káwájọ jókòó, káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan, ẹ̀ ní gbọ̀n kankan mọ́.
Ẹ wá lọ wo àwọn Fúlàní bọ́n ṣe mú wọn tán wọlé ní gbogbo ìgbà yẹn, tó jẹ́ wípé bóyá bíi 3 months ago nsìn, nígbà tí wọ́n tán fẹ́ vote, tí gbogbo wa náà dẹ̀ ti mọ̀ wípé bọ́n ṣe ń ṣe nìyẹn. Ṣe mọ̀ wípé gbogbo ẹ̀ ó rọra lọlẹ̀ báyìí nsìn? Ó rọra lọlẹ̀. Tẹ́ni tí bá máa ṣẹlẹ̀ nsìn, bóyá ó máa tó bíi 2 months, 3 months nsìn kó tó di pé, but Ọlọ́run ò ní fún wọn ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. But gbogbo àdúrà kan ló ń gbà ọ́, gbogbo èpè náà kọ́ dẹ̀ ló ń gbà ọ́. Tí wọn bá gbégbèsè lé lórí, tó bá jẹ́ pé bóyá bí àwọn tó ní wọ́n, àwọn tó ń darí wọn, àwọn tó máa ń gbé wọn síta wípé kán lọ máa ṣe iṣẹ́ tó ń ṣe, táwọn bá ìwà lẹ́yìn wọn, kò sí nǹkan kan tá a lè ṣe. Torí pé tó bá jẹ́ pé èpè tá a ti ń ṣẹ́ fún àwọn ìjọ yìí tó ń ṣẹ́ fún Buhari gan, Babangida ìwà láyé o. Èyí tó ń ṣẹ́ fún bàbá Ìyábọ̀ gan, bàbá Ìyábọ̀ gan ṣì wà láyé o. Mélòó mélòó la fẹ́ kà nínú wọn? Wọ́n ti láwọn àwọn ẹni bí wọ́n máa ń pẹ́ gan láyé. Àwọn ẹni burúkú, àwọn ló máa ń lo one hundred and something years. Ẹ jẹ́ ká wo ibi tí irú àwọn nǹkan tí bàbá wa Chief Sunday Igboho tán ti torí ẹ̀ jáde, tó ń sọ fún àwọn ìjọba, tí wọ́n fi jẹ́ ọ̀kan nínú ọmọ ní orílẹ̀-èdè fún gbogbo àwa Yorùbá. Ẹ jẹ́ ká sáré wo fídíò yẹn.
It's less than a month after men of Amotekun Corps in Ondo State arrested 17 persons with 35 dogs who were alleged to have migrated into the state from the northern part of the country while attempting to enter a forest in Okitipupa area of Ondo State. This time around, men of the Corps intercepted 63 men being transported in a trailer loaded with motorcycles and about 30 rams from Jigawa State to Ondo State. Commander of Amotekun Corps, Adetunji Adeleye, said after profiling the suspects, they claimed they were directed to come to the state by yet to be identified person.
Found out that most of these motorbikes were actually stolen from Lagos State, taken up there and brought back. Again, all these youths that are coming, majority of them claimed they've not come to Ondo State before. They were just put in the truck, and some of them claimed they were on their way to Lagos.
He said the command is worried about the influx of invaders to the state under the guise of seeking greener pasture.
We are actually bothered that in the last one month we've had instances
of. Àti wò ó rí rárá, a ti wò ó bọ̀. Àgbéyẹ̀wò là ń ṣe. À ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó ti kọjá àti èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni mo ní kẹ́ farabalẹ̀, kẹ́ jẹ́ ká jọ ṣe àgbéyẹ̀wò ti ọjọ́ títí òní. Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Mo sì mẹ́yẹ bọ̀ lápò ni o, preamble la ṣì ń ṣe o lórí Auxiliary Chief Sunday Igboho àti MC Olúọmọ àti Dúpẹ́ Onítìrí. Àní because Saheed Ire sọ nǹkan kan, mi ò tí ì ní sọ kó tó di pé máa lọ play fídíò yẹn. Tó bá débẹ̀, màá lè wà máa ṣàlàyé fún yín. Ẹ jẹ́ ká tiẹ̀ lọ gbọ́ ti Ọ̀kanlọ́mọ ẹ̀, ti MC Olúọmọ. Kò mà sí volume ńbẹ̀, kò sí volume ńbẹ̀, kò sí volume, no.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Okay.
I'm the state chairman, National Union Road Transport Worker. Kunle is branch chairman. Ẹ ti understand this? I'm the state chairman, you understand? Anything tó bá happen ní branch tó ní kálukú bá ti ń ṣiṣẹ́, a kọ lẹ́tà wá sí state.
Ṣó yé yín sì máa wá ìwé yìí pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, but I no see any letter now. Tó bá yìí sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ l'Ékòó, ó dìgbà tí bá rẹ́ni tó jẹ́ branch chairman yẹn láti lè wá complain fún mi pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ l'Ékòó. But ẹni tá a rí pé tó ti pa fóònù tá a mọ̀ iná náà tú ẹ̀, mo lè sọ pé káwọn ọlọ́pàá ṣe best investigation ní orí ẹ̀. Ẹni tó bá ṣẹ̀, ọlọ́pàá ṣe kí ni, á mú àfọwọ́ òfin mu. Ìkọ́ tèmi yìí mọ̀ pẹ́ nìyẹn. Ṣó ti yé?
Ṣe rí àwọn eléyìí? Ṣe rí nǹkan táwọn ń jà fún? National chairman, báwọn ṣe máa wà òkè, àwọn ti wà òkè o. Àwọn yìí ń jà fún wípé àní òkè òkè yẹn ní sẹ́ẹ̀. Ẹ̀yin tó kù, Ọlọ́run ò dá wa dọ́gba, ìka ò dọ́gba lọ́rọ̀ lẹ̀ yìí, ẹ wá máa tọrọ owó lọ́wọ́ mi. Ẹ bọ́lọ́run ṣe dá yín nìyẹn, bọ́lọ́run ṣe kádàrá yín. Ta ló fẹ́ lọ sí àjì? Ẹ jọ̀ọ́, ẹ bá wa rán lágbájá lọ sí àjì. Ọmọ wa fẹ́ ṣe wòlímọ̀, ẹ fún àwọn àáfàá ní mọ́tò. Òun ni àwọn Ọ̀sìnláre àti àwọn Ọ̀kanlọ́mọ, ẹ sorry, ẹ MC Olúọmọ làwọn wà fún. Ẹ ìlú ò dáa, ìlú ò rọgbọ, ìlú ò ṣe kinní kan kinní kan, àwọn wà òkè. Táwọn bá ń travel, tí mọ́tò ẹyọ kan bá ti wà, tí mọ́tò tí wọ́n bá ti wà láàárín, márùn-ún máa wà lẹ́yìn, márùn-ún máa wà níwájú. Àwọn ò tiẹ̀ wá ń travel ní kinní mọ́ báyìí ńsìn. Àwọn tí bóyá tó bá fẹ́ lọ Ìbàdàn látÈkó ńsìn, private jet ti wà tó fi ń ṣe taxi, ó wà l'Ékòó ní Anthony níbi ilé epo yẹn, ibẹ̀ ló wà. Tó bá fẹ́ helicopter, tó bá fẹ́ lọ láti Èkó lọ sí Ìlọrin, ó fẹ́ lọ sí Àbújá, o ò nídìí láti ẹ̀ ti máa dààmú ara ẹ lọ sí local airport, but private one nìyẹn. Òun làwọn eléyìí làwọn dẹ̀ ń lò sí. Ṣá wá lè fi lọ fara máa wé, a lè fi compare Chief Sunday Igboho tó ní tó abùjẹbùdànù, tó tún wá dúró tán pẹ̀lú òtítọ́ ọnú wípé ẹ̀yin ọba tàbí ẹ̀gbọ́n dáadáa ń bẹ̀ yẹn, ẹ̀yin ìjòyè, ẹ jẹ́ ká jọ ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ ṣe iṣẹ́ yìí, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ ṣe kí ni, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká jọ ṣe nǹkan yìí kó lè rí bó yẹ kó rí. But àwọn ọba àti ìjòyè ń sọ wípé wẹ́ àwa ló kàn, ẹ jẹ́ kí àwọn tó ń mú ẹni tó mú wa tó fi wá jọba, ẹ jẹ́ kó kọ́kọ́ débẹ̀ náà. Gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń sọ sí wípé after all, ṣebí Yorùbá ti débẹ̀, kí lẹ tún wá Yorùbá nation fún? Yorùbá ṣáà ti débẹ̀. That means to say, àwọn tó ń sọ yẹn, ọ̀rọ̀ òye wọn, ọ̀rọ̀ ò máa yé wọn. Brother mi àti sister mi, bàbá mi àti ìyá mi, torí tọ́rọ̀ bá yé wọn, nǹkan tó jìnnà pátápátá láti sọ nígboro ẹnu fọ́mọ Yorùbá tó bá gbọ́ àgbọ́yé ìrìn àjò tá a wà nínú ẹ̀ yìí. Torí bàbá Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ́n jẹ́ kán lè lo 8 years ni. Tán bá lo 8 years, ó ń padà sọ́wọ́ Fúlàní. Ìyẹn tọ́lọ́hun abẹ́ Ọlọ́run o, kọ́lọ́n jẹ́ kán lo 8 years. Bó tó bá wá lo 8 years yẹn, ọwọ́ ta ló fẹ́ padà sí? Yàtọ̀ sí pé àwọn ọmọ Ìgbò wọ́n kó nǹkan lọ bá wọn gà wọ́n lọ́rùn ẹ́, kò sí bọ́n ṣe lè ṣe láti lè débẹ̀. Àwọn náà mọ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé Àtíkù kan náà gbé sí number two ni. Torí wọ́n mọ̀ pé tó bá tiẹ̀ wá come to the, tó bá worst pátápátá, á kó bọ́ sọ́wọ́ Fúlàní, Haúsá Fúlàní. Gbogbo wa náà dẹ̀ lára ẹni tó ń fi ti bàbá wa, ẹni tí bàbá wa gan shoes, ẹni tó ń múlé bàbá wa lọ́wọ́ wípé Fúlàní ni. Àwọn ọba yìí sì ń sọ fún yín pé òkè, àyàfi tó bá débẹ̀ náà, ó dẹ̀ ti dé, ṣó fẹ́ máa gbé bẹ̀ lọ pátápátá ni? Nísìnyí tá a bá dúró, tá a bá fòdò ọwọ́ ẹ, Yorùbá ló wà mẹ́. Ṣó dìgbà tí Fúlàní bá tó wá débẹ̀ another 8 years kán wá sọ wípé ìgbà tí Fúlàní débẹ̀ òun lẹ tún bẹ̀rẹ̀ sí ní fa wàhálà? Ìgbà tó ọmọ wa débẹ̀, kò ń ṣe pé a bá ọmọ wa jà báyìí o, a bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu jà. Àwa náà gbà ládùúrà kí Ọlọ́run kó bá wa jẹ́ kán rí ṣe.
Bó ṣe wà ní 60s, tóníkàlùkù ní ọlọ́pàá ẹ̀, tóníkàlùkù lè control owó ẹ̀, tó máa jẹ́ pé ó máa lè tó máa wá lọ sí Àbújá ni. Tó bá lè bá wa ṣe bẹ́ẹ̀, ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibì kan náà. Bọ́ ẹ máa rí nínú swearing tí bàbá swearing tán swearing bàbá yìí wípé ó ní constitution tó wà ńlẹ̀, òun búra pé òun ò ní fọwọ́ gbà. Bọ̀ àwọn tó wà ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn máa fọwọ́ gbà, wọ́n máa yọ nínú ẹ̀ kúrò, wọ́n máa fi kún. Bọ̀ Ọlọ́run ò ní fi kú tó yáwọ́ pa bàbá wa Bọ́lá Ahmed Tinubu. So that nǹkan tí àwọn àgbàlagbà tó ń sọ, bóyá ó lè ṣẹlẹ̀, ó dẹ̀ lè má ṣẹlẹ̀, torí àtọ́lọ́run. Àwọn àgbàlagbà tó wá ní tí n bá gẹ́ran fún ẹ kó jẹ́, tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ibẹ̀ yẹn ò yé mi dáadáa. But àwọn ẹlòmíì máa sọ wípé, àgbàlagbà máa sọ wípé tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, má gbọ́, torí tó bá gbọ́, tó bá dọjọ́ iwájú, ó máa rò pé bóyá wọ́n ló gbọ́n jù nípa ọgbọ́n orí mi ni mo fi ṣe. But tó o bá gbọ́n, tó o bá gbọ́, wàá lè máa rántí pé, ah, wọ́n dẹ̀ sọ fún mi ńgbà yẹn o, lágbájá sọ fún mi ńgbà yẹn, mi ni mi ò gbọ́. Bó ṣe rí gangan náà nìyẹn. Ó dẹ̀ ti ń rí bẹ́ẹ̀ náà lọ báyìí. Ẹ wo condition láì má pé 5 days tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó wọbẹ̀, torí pé àwọn Fúlàní ti plan, wọ́n ti plan wípé bí ìgbà tó jẹ́ pé wọ́n gbéjọba fún wọn lóní tipátipá pé òkè, bóyá tá a bá gbé fún o, àwọn ẹbí ẹ̀ náà ti ń sọ pé àwọn fẹ́ pín. Táwọn ò bá lọ gbé fún bàbá yìí, ó máa lọ kún àwọn ẹbí ẹ̀, ó máa lọ kún wọn lọ́wọ́ ni. A dẹ̀ tí ì fẹ́ jẹ́ kó pín báyìí because a tí ì gba gbogbo nǹkan tá a fẹ́ gbà, a tí ì gbà tán ní ọwọ́ wọn. Òun náà ṣe gbé fún bàbá. Ẹ wá dúró nǹkan tí Buhari, ẹ wá dúró nǹkan tó ti kó kúrò, ẹ wo adúrú nǹkan tó ti kó kúrò. Ṣe rí ilé ẹ̀ tó ń ṣò fún wa tó lọ kọ́ sí Niger? Ó fa ọ̀nà láti Nàìjíríà, ó fa lọ sí Niger, ó fa epo lọ sí Niger, ó ṣe títì fún Niger, ó fún Niger lówó lọ́nìdí support, ó ra mọ́tò fún àwọn ọlọ́pàá Niger, àwọn jeep, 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 jeep ńláńlá tí ọmọ táwọn ọlọ́pàá Nàìjíríà ò tí ì rí lò. Ó mà ṣe o, ó mà ṣe o. Èèyàn kan wá dìde wípé a ní kíní yìí, wọ́n ní pín ire láre, ìkan ojú kan lọ ní àwọn ìlú. Ìlú wo ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ bá mi fi sí comment section. Pín ire láre, ìkan ò gbọ́dọ̀ jù kan lọ. Bóyá àwọn tó máa, àwọn máa ń pa àwọn kan ní àwọn abíṣujókọ. Oh my God, ègún ni mí. Brother mi àti sister mi, ẹ wo ìgbésẹ̀ tí àwọn auxiliary àti MC táwọn ń gbé fún àwọn ọmọ Yorùbá. Ẹ wá wo ìgbésẹ̀ tí bàbá wa Sunday, Dr. Sunday Igboho Ṣàwó Baba Tami, ẹ wo ìgbésẹ̀ tí àwọn ń gbé lórí ìran tiwọn. Táwa ni hero? Táwa ni hero? Ṣé mo kí mo dárúkọ Dúpẹ́ Onítìrí, mo dárúkọ ẹ̀ náà mọ́. Ṣé mo sọ fún wa wípé tẹ́ bá wo fídíò tí mo ṣe last kẹ́ tó wo eléyìí tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mo ní Dúpẹ́ ń fi ara balẹ̀, ó fi ń gbọ́ gbogbo tóníkàlùkù, gbogbo nǹkan tóníkàlùkù máa sọ ni. Ó fẹ́ farabalẹ̀ máa wo gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo nǹkan tó ń lọ lórí social media. Àná ló ṣẹ̀ṣẹ̀ jáde, mi ò tí ì gbọ́ fídíò yẹn tán, mi ò tí ì lè sọ̀rọ̀ lórí ẹ̀. Bọ́ ó ti jáde padà again, ó ti dúró bíi 3 days, ó ti gbọ́ ọgbọ̀n bó ṣe ṣe nígbà tí 5 million petition nìyẹn o. Nígbà tí 5 million petition, ó tiẹ̀ silent ju bẹ́ẹ̀ lọ, bóyá bíi one week or 2 weeks ló fi silent tí kò sọ nǹkan kan. Ìgbà tó wọ́n wá padà wá sọ̀rọ̀ báyìí, ó kàn tún kó sáàrin àwọn ọmọ Yorùbá ni, àwọn tó fẹ́ kó sí lórí ni o. Ó tún padà wá, tún wá gbé nǹkan míì, wá gbé nǹkan míì kalẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ń sìn pẹ̀lú Madam Dúpẹ́ Onítìrí. Kí ni Dúpẹ́ Onítìrí, kí ló fi yàtọ̀ sí àwọn auxiliary Kí ló ń porúkọ MC Olúọmọ. Dúpẹ́ Onítìrí ò ní nǹkan kan lọ́wọ́. Mo wá fídíò kan ń sìn, mi ò rí fídíò yẹn láti gbé wá. Kó tiẹ̀ wá jẹ́ pé ẹlòmíì ló ṣe, but nǹkan tó sọ kò ń ṣe wípé ó da, ó ti good jù ni. Kò ń ṣe 100%, 150% òun ló gbà. Wípé ibo ló ti ń ṣerú ẹ̀. Wọ́n ti sanwó fún woman yìí. Gbogbo àwọn tó ń dúró tì í, èmi làwọn ìjìnlẹ̀ Black Hands, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. Àwọn ọmọ máa rí wípé à, òótọ́ ni woman yìí gbé sọ́wọ́, kò ṣáà gbowó wa, àwa là ń control owó. No, torí pé ó ti gba owó tó wá ṣe, ó ti gba owó iṣẹ́ ara package, ara package tó ń lò fún wa nìyẹn. Tó bá gba owó, tó bá fi ọwọ́ kan owó, ara máa fu àwọn èèyàn wípé bóyá ó wá kówó jẹ ni. Ìwọ náà rò tó bá jẹ́ ìwọ náà ńkọ́? Kó jẹ́ mi àti ẹ̀ lájọ jẹ́ pàdé ń sìn. Kí n dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe ọwọ́ ẹ̀ lówó ń lọ, òun ló monitor owó, àní máa wò wípé àtàbẹ́ ni. Bó ó ń sọ fún yín pé no, ṣé òun fọwọ́ kan owó yín torí pé ó ti gba owó ẹ̀, ó ti gba owó iṣẹ́ ẹ̀ pátápátá. Ó ń yà mí lẹ́nu fún àwa ọmọ Yorùbá. Mo mọ̀ pé àwọn èèyàn ti ń já lójoojúmọ́ o. Bọ̀ eléyìí tí Dúpẹ́ ṣe yìí tó ṣe, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí platform ìjìnlẹ̀ tẹ́ bá wo kinní ìtàn. Mo sọ fún yín, títóbi fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run, títóbi fún Ọlọ́run. Mo sọ tó bá jẹ́ Dúpẹ́ ni, Dúpẹ́ máa ní ẹ, Ọlọ́run ló bá òun sọ̀rọ̀. Mo sọ, ẹ lọ wo fídíò tí mo ṣe kẹ́ tó wo eléyìí, or kẹ́ wo èyí tí mo ṣe kí n tó, bóyá kò lè ju fídíò méjì lẹ́yìn ìgbà, bóyá fídíò tí mo ṣe last day ni. Mo ní Dúpẹ́ máa wà ní everywhere, ó máa gbọ́ gbogbo nǹkan tí everybody ń sọ. Ẹ lọ wo nǹkan tó ń sọ, ẹ lọ wo ibi tó ti nǹkan tó ń sọ. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá ń ṣe program pẹ̀lú ẹ̀, tó bá wà lórí platform ìjìnlẹ̀, ọ̀rọ̀ ẹnu ẹ̀ àti background ẹ̀, òun ló máa jáde. Nísìnyí, wọ́n ti gbé kinní flag Yorùbá Nation sí ibi tóun ti ń sọ̀rọ̀. Ṣé mo pé gbogbo wa ń pariwo, bọ̀ kò sójú ẹ̀ ń bẹ́ẹ̀ o, kò gbójú jáde o, ẹ kàn máa máa gbọ́ ọ̀rọ̀ ni. Ṣé mo pé à ń pariwo, ẹ ṣé o lo flag Yorùbá Nation? Àìmọye sọ̀rọ̀sọ̀rọ̀ tó sọ. Mo lè ka díẹ̀ nínú ẹ, Masbi sọ, Yorùbáwùyí sọ, Lady K sọ, Babalẹ́kìtì sọ, Ọmọlúkà sọ, Kóìkì sọ wípé ibo lẹ ti rí bọ̀ nísìnyí. Alo, Ọlọ́run ní jẹ́ àkàgbákò o. Ó ló ń ro kúrò òun, ó ló ń fẹ́ pa òun. Ó ní àwọn òun dẹ̀ rí Ọlọ́run sọ fún òun wípé àwọn tó wà ní Kútọ́nù, àwọn ló ń fi kú lé òun. Kí ni àwọn tó wà ní Kútọ́nù, kí ló fẹ́ fi kú ẹ ṣe? Kí ni àwọn tó wà ní Kútọ́nù, kí ló fẹ́ fi kú ẹ ṣe? Ibi tó ti jẹ́ wípé káwa ọmọ Yorùbá, ọmọ Yorùbá tó kù ni o, bọ́ a lè rí gbogbo wọn bẹ́ẹ̀ náà. Mo ń sọ́sẹ̀. Ṣebí mo gbé fídíò àwọn pásítọ̀ méjì wá, táwọn ọmọ ìjọ wọn tán dẹ̀ rí báyìí títí tán fi jọ kú, àti èyí tó lóun fẹ́ kó wọn lọ sí heaven, kán wá dá 300 and something, bóyá 1970 something, almost 1980 something like that. Ìyẹn ṣẹlẹ̀ ní Nàìjíríà àti èyí tó ṣẹlẹ̀ ní, torí àì máa rí àwọn èèyàn kan tó jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè bá wọn sọ, kó jẹ́ nínú iná ló ń kó lọ báyìí, wọ́n ready láti kó wọbẹ̀. Ọmọ bí tó wà, Chief Sunday Igboho ṣe interview, bàbá bọ́ síta, ó condemn atrocity tẹ́ ẹ ṣe. Ìwọ ò máa bọ́ síta. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, jí má sùn. Ṣé kí n domi lé ẹ̀yin tó kù, kí n da drink lé yín lórí? Ẹ jí, ẹ má sùn. Ẹ wake up, ẹ wake up. Tó bá ti jẹ́ pé nǹkan tó ń lò tíjọba Nàìjíríà tó lò fún yín ni èyí tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí sí tó ń ṣe fáwọn ọmọ Yorùbá. Bàbá ìka ayérayé ló ń ṣe fún wa. Bọ̀ ẹ̀yin tó kù ni o àti àwọn media ẹ̀. Torí mo sọ fún yín pé wọ́n ti di ọmọ, wọ́n ti di ìjọ. Ẹni tó lóun fẹ́ gba Yorùbá Nation fún yín o, ẹ lọ wo orí platform ìjìnlẹ̀ àti gbogbo àwọn tó ń gbé wọn sìn. Èèyàn 20, èèyàn 15,000 gan wò wọ́n. Ẹ lọ wo gbogbo program tó ń ṣe.
Èèyàn 10,000 wò wọ́n nínú míì tán bá wo èèyàn 5,000. Ẹ dẹ̀ rántí nígbà tí ìrìn àjò yìí tó wà ní ìrìn àjò kó tó di wípé àwọn ẹni bí wá darapọ̀ ẹ́, Kóìkì á ṣe program, èèyàn 20,000, èèyàn 25,000 ti wò ó dànù. Yèyé Dára ṣe program, èèyàn 30,000, èèyàn 20,000 ti wò ó dànù. Kí ló ń porúkọ ẹ̀? Ẹ̀tẹ́ ní ọmọ ológo, òun náà ṣe program, èèyàn mélòó ló máa ti wò dànù? Bẹ́ẹ̀ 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 náà lọ. Yorùbá World Media, ṣé Lady K ni? Ṣé Saheed Ire ni? Ṣé Ọmọlúkà ni? Ṣé Bàbá Lẹ́kìtì ni? Ẹ sọ fún mi ní ìgbà yẹn, wá wò ó, òun tó wá sẹ́ pé òun fẹ́ gba Yorùbá Nation, òun ti gbà lẹ́tà, òun wá owó. Ẹ lọ wo àwọn tó ń wò, ẹ lọ wo àwọn tó ń wò bọ̀. Ó kàn dúró láti sọ wípé pátápátá là ń fọ́jú òun máa, because iṣẹ́ tó gbé fún ni, ó gbé iṣẹ́ fún ọmọbìnrin yìí ni. Ó kàn ń dárúkọ pé Amẹ́ríkà ló wà, kò sí ní Amẹ́ríkà, Nàìjíríà ló wà. Ẹ ti gbàgbé bóyá bíi last year tó ń sọ wípé wọ́n rí, tó láwọn rí ní Àbújá, kò sẹ́ wípé bóyá òun rí òun nà, kò mọ̀ ẹ́ pọ́n máa rí òun. Àbújá ló ń sọ pé ó wà. Ẹ máa rí pẹ̀lú tó kọ́kọ́ wọlé sí wa lára, ó kọ́kọ́ múra bí ìgbà tó wà ń lo òyìnbó. Àárí lọ́jọ́ kan rí kó tiẹ̀ ṣe mistake pé òkè o, mò ń lọ lórí títì ni mo ṣe program lọ́ invite, tàbí òun wà nínú mọ́tò. Ẹ máa rí pójú kan ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, bóyá kó lo bẹ̀ ọ́ kó má lo kámẹ́rà, ìkan nínú méjèèjì ni. Tó bá jẹ́ pé bí wọ́n ṣe sọ wípé o like àwọn youths, wọ́n wá kó àwọn ọmọ yẹn kí wọ́n má lè wá kó tiẹ̀ wá wà lábẹ́ ẹlẹ̀. Kódà gan Nnamdi Kanu gan á bọ́ta, á sọ̀rọ̀ fún ìjọba pé à èmi ni o, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ release àwọn ọmọ yìí. Tó jẹ́ pé by one way or the other, paper máa gbé, news máa gbé, ó máa jáde. Ẹni yìí tún padà sórí àwọn platform oníbi méjì mẹ́ta alókàn wá gẹ́gẹ́ pé dì wọ́n lọ́wọ́ mú, ṣáà dì wọ́n lọ́wọ́ mú ni, dì wọ́n lọ́wọ́ mú báyìí. Èmi ò dẹ̀ dá lẹ́bi bí òun ṣe àwọn tó yìí ń gbé ẹni yìí jáde, bí òun ṣe àwọn tó sì lọ ń like, tó sì ń share videos wọn. Ìgbà tó kó àwọn tíbi tán kọ́kọ́ kó tó lọ bí almost 3 months nínú prison, ní àtìmọ́lé, mélòó lẹ gbọ́ tí woman yìí sọ? Story náà ló wá ń give fún ẹ̀yin ọmọ Yorùbá. At the end of the day, ìgbà tó ń fi wọ́n sílẹ̀, ẹ lọ wo fídíò tó ṣe pẹ̀lú Jinlẹ̀. Ẹ wọ́n ṣáà ti fi wọ́n sílẹ̀, Ọlọ́run ṣeun, oníkálukú ti wà nínú ilé wọn sìn. Bí ará Chief Sunday Igboho, bàbá Akíntóyè làwọn èèyàn lọ bẹ̀, bàbá ló bẹ Chief Sunday Igboho. Ẹ ní kí ọdún ọ̀nà ẹ lè ní kó ní tìrì bọ́ síta náà kó wá ṣépè sí, torí pé olóṣèlú ni. Àwọn lè mẹ̀jẹ̀ èèyàn, wọ́n lè forí ọmọ wọn, wọ́n lè fa ẹ̀jẹ̀ orí ọmọ wọn mu. Kò sí nǹkan kan tán lè ṣe. Tẹ́ bá ní kó ṣe pé ṣẹ́ni tó ń pe orúkọ Ọlọ́run, ẹni tó ń pe orúkọ Ọlọ́run tó dẹ̀ ń pe lórí irọ́. Ah, ẹ̀yin tẹ́ kù tí ẹ jẹ́ kí tí ẹ tẹ́ ṣì ń dúró ti woman yìí tó yìí ń rí gẹ́gẹ́ bí pé òun jẹ́ èèyàn, because tẹ́ bá fi wọ́n sílẹ̀, tẹ́ bá lọ sórí platform wọn, tó bá jẹ́ pé bóyá ó ti ń kó àwọn èèyàn 1,000 tó ń wò wọ́n, tàbí tẹ́ ẹ̀ tẹ́ like rárá rárá, tó ń rí wípé àwọn ṣe program, ọ̀hún tí ẹ̀rẹ́ ní click like àtọ́làtọ̀, ọ̀hún tí ẹ̀rẹ́ ní comment, ibẹ̀gbẹ́ fóró ọlọ́gun ẹ̀ ọ́ wá rí pọ̀n tí ẹ̀ share. Tó bá ti jẹ́ pé ẹ fẹ́ lọ gbọ́ nǹkan tán fẹ́ sọ, share rẹ̀, ọ̀rẹ́ ní share ẹ̀, kí ló ń porúkọ ẹ̀ rè, comment rẹ̀, ọ̀hún tí ẹ̀rẹ́ ní comment ju pé kọ́kàn máa ṣépè fún wọn lọ. Àwọn fúnra wọn ló máa kó gbá wọlé, àwọn fúnra wọn ló máa kó gbá wọlé pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ, pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ wípé lẹ́tà ti wà ńlẹ̀, mímí kan lè mì wọ́n. Dúpẹ́ sọ wípé tó bá mú ọmọ òun kankan, gbogbo governors ilẹ̀ Yorùbá ló máa gbé. Àwọn tó ń fóun ní lẹ́tà, wọ́n máa gbé wọn, tó máa seize gbogbo property wọn nílùú òyìnbó, ní anywhere tó bá lè ní property sí.
Ẹni yẹn mà tún ti padà dé báyìí nsìn. Ó mà tún ti wá ń rojọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura o. Àti wọ one chance o, ó kú bá máa kúrò nínú one chance yẹn. Ọlọ́run nìkan, Ọlọ́run kó yọ wá ni o. Princess, kọ́lọ́run bá wa kẹ́, kọ́lọ́run bá wa gẹ̀, kọ́lọ́run bá wa ṣe dáadáa fún iwájú tó dojúkọ, kọ́lọ́run jẹ́ òdà ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́ láéláé. Nǹkan tí princess jọ lọ́jọ́ kìíní àná lélẹ́yìí, tọmọ yẹn ní tó bá dún, tó bá ní bẹ́ẹ̀ kọ́, tóun bá bọ́ síta, tóun bá wá tú pẹ̀rẹ́pẹ̀rẹ́, ilẹ̀ máa bàjẹ́. Òun rèé o, ilẹ̀ máa bàjẹ́. Tọmọbìnrin yẹn sọ, ọmọbìnrin yẹn ò ló 2 months láyé o. Ká tiẹ̀ mọ̀ pé òkè ẹ lè pààyàn, ẹ tẹ́bà wá lè jẹ̀yàn, ọmọjú mà tì yín. Ẹni tó bá pààyàn tí ò lè jẹ́, ìwọ tó bá pààyàn tí wọ́n bá wá kú, ọmọ àlè ní ẹ̀ bìkọ́ yẹ kó máa gbélé ayé lọ pátápátá ni o. Ó yẹ kó kúkú wá jókòó kó máa gbé ilé ayé lọ pátápátá ni. Now, ẹ má jẹ́ kí n fa ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kí n fagùn. Ẹ jẹ́ kí n dá yín padà lọ sí nǹkan tí Onítìrí, nǹkan tí ó sọ. Mi ò tí ì play fídíò kíní tí mo fẹ́ lò, fídíò Saheed Ire tí mo fẹ́ lò. Ẹ ní sùúrù fún mi o, cup of tea mo ti ní kẹ́ ẹ ṣe síwájú o. Ẹ jẹ́ kí a lọ gbọ́ nǹkan tí Onítìrí tó ń sọ bọ̀ láti ilẹ̀ àárọ̀ ọjọ́ ẹ̀ nígbà tó darapọ̀ mọ́ wa, kẹ́ lè mọ̀ wípé package ló lò wá fún wa. Nǹkan tí ọmọ Yorùbá fẹ́ gbọ́, òun ló fẹ́, òun ní kíni, òun ló ń sọ fún wọn. Ẹ gbọ́ nǹkan tí Buhari sọ, ó lóun á fi language tẹ́ máa understand, òun á fi bá yín sọ̀rọ̀. Nǹkan tí Dúpẹ́ wá ṣe fún wa nìyẹn. Language tẹ́ máa understand, òun ló fi ń bá yín sọ̀rọ̀, toró ti mọ̀ wípé tẹ́ bá ti gbórúkọ Ọlọ́run bá, ó ti tán nìyẹn. C'est fini, ẹ má sọ nǹkan mi mọ́. Fídíò kan wà níbí báyìí náà, ẹni tó ń pe orúkọ Ọlọ́run bíi tiẹ̀ náà, á gbé fídíò yẹn náà wá, tí woman kan tó wà ní Mushin, mo ti sọ̀rọ̀ ẹ̀ nígbà kan rí, Làbáìkà ọ Màláìkà ló ń pe woman náà. Fídíò yẹn wà níbẹ̀, engineer, bá mi máa prepare sílẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Dúpẹ́ Onítìrí sọ. Mi ò mọ date tó ṣe léyìí. Ó dà two thousand and early 2020. Òun dà, mò ń bọ̀ o, mo fẹ́ wò gbà tó ṣe ni o. 11 months ago, 11 months ago ló ṣe, 11 months ago ló ṣe fídíò yìí, 11 months ago. Láti èní ìlọsìn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, máa ma fi date sínú kinní tí n bá ṣe ni, because Yorùbá World Media ló gbé bọ̀. Èmi náà mo gbé ní ọjọ́ náà, mo gbé sórí platform mi, because a máa ń ṣe bẹ́ẹ̀ ńgbà yẹn. Tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, bóyá bàbá tàbí Chief Sunday Igboho tàbí tá a bá invite èèyàn, èmi tí mo jẹ́ Dr. Zabby Talk Show, mo lè gbé látòrí Yorùbá World Media. Ọ̀dọ̀ mi ló wà báyìí sí. Tó bá lọ sórí platform mi lórí YouTube, 11 months ago, ẹ lọ wò ó lórí YouTube, ẹ máa rí full video yẹn bẹ̀. Ní 11 months ago, bàbá sì wà ń bẹ̀ ńgbà yẹn o. Chief Sunday Igboho náà ṣì, Chief Sunday Igboho, àwọn wà níbi tí wọ́n wà ńgbà yẹn, wọ́n tí ì fi wọ́n sílẹ̀ ńgbà yẹn. Tí wọ́n ti rán wá sáàrin wa. Nǹkan tí lọ́ọ̀yà Fáṣákin tó ń sọ lélẹ́yìí pé ìyá tó wọ dúdú dúdú yìí, tó ń kun dúdú dúdú yìí, at the end of the day, wọ́n wá ń pe bàbá professor, bàbá wa tán ní kú láéláé. Ìwọ wá ń pè wọ́n wípé dúdú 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 dúdú, tó dẹ̀ jẹ́ pé ìwọ ló gbé dúdú dúdú wá, ìwọ ló wọṣọ dúdú gbogbo ìgbà yẹn báyìí. Yágbóyájù sọ, ó ní ẹ lọ wo àwọn videos ẹ̀gbà tó kọ́kọ́ máa wá, kò wá pẹ̀lú ìmọ́lẹ̀, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, pẹ̀lú ìmúra dúdú dúdú àti lipstick dúdú, aṣọ dúdú dúdú tó ń wọ̀ wá ń gbà yẹn. Dúdú ló gbé wá, kò gbé ìmọ́lẹ̀ wá. Ní àtọjọ́ tèmi tí a ti ń wo Dúpẹ́ Onítìrí, ibi tó tiẹ̀ ti wọ aṣọ tó jẹ́ pé white wà nínú ẹ̀, complete dúdú ni, bí ẹni tó ń ṣe ọ̀fọ̀ ni, pẹ̀lú lipstick dúdú. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Kankan ó ní àní jagun, ogun ò ní jà wá, ṣùgbọ́n a máa defend ara wa, a máa defend ara wa. Àti wá dé point nípa máa defend ara wa báyìí. Tó ti yẹ yín, àti dé point máa defend ara wa. Gbogbo nǹkan tó jẹ́ border wa pátá, a máa defend ẹ̀. Níjọ́ tí bàbá bá ti kọ̀wé sí ìjọba bíbá wípé Yorùbá dá dúró, tí ìjọba àgbáyé náà dẹ̀ ti gbàwé lọ́wọ́ tó àti fi ránṣẹ́ sí wọn ti gbà á. Over 100 countries ní àgbáyé ló ti gbà á. Àìmọye olórí káàkiri tó ti gbọ́ ọ̀kan tá à ń sọ yìí. Òun ló jẹ́ kó máa ṣe ète tẹ́tẹ́ tó ṣe. Wọ́n rò pé àwọn tún lo àlùpà ìjà wèrè táwọn lò ní Yorùbá ní Yorùbá ní kíni? Ìgbà tẹ́ fi Yorùbá sí, ṣó ní pé bí ìṣẹ́ kúrò ní, ó ní pé òṣì kúrò ní, ó ní pé gbogbo system tẹ́ lò, tẹ́ ti kó sílẹ̀, tẹ́ fẹ́ fi gbàdá, tẹ́ fẹ́ fi para yín run, ṣó kúrò ní? Ẹ change kankan, ẹ̀jẹ̀ ń jẹ wá, ń jẹ wá, balẹ̀ ń jẹ, àwọn ẹ̀rọ púpọ̀ láyé àtijọ́ àti kọjá abẹ yẹn. Àmọ̀ kan máa gbé ìgbésẹ̀ yìí lọ́nà ṣe ní káwọn náà gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Àwa ti sọ fún ayé, a dẹ̀ máa sọ fún ọ nínú ìlú yìí. A máa kọ̀wé sí wọn wípé Yorùbá ti dá dúró. Láti jọ́ tẹ́ bá dẹ̀ ti gba ìwé yẹn, ẹ gbà bẹ́ẹ̀ pé Yorùbá máa máa ṣọ́ gbogbo bọ́jẹ̀ gbogbo tó jẹ́ tiẹ̀.
11 months ago.
So láti lè ní àwọn èèyàn tó máa dìde láti àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti surveillance náà, pé ká kọ́kọ́ máa ṣe surveillance ìlú wa, ká máa mójútó àgbègbè wa láti abúlé sábúlé, láti ìletò sí ìletò, because gbogbo nǹkan náà ti bàjẹ́. Tẹ bá fẹ́ lọ láti ibìkan sí ibìkan, nǹkan tí ò yẹ kó ju 10 minutes, ẹ lè lo 3 hours tó rọ̀nà ò dáa, nítorí pé ó sòtò oríṣiríṣi security, àyà yín máa máa já nínú ìlú yín. Ó láti dúró. Mo dẹ̀ fẹ́ àṣọ yín ní dáadáa wípé tí ẹ̀yin tí àwọn ọmọ Yorùbá tá a bá dúró tán, tá a bá ní ìgbàgbọ́ ipò ti tó, àsìkò ti yá. Níta ń sọ yóò pẹ́ mọ́. Nítorí a sọ pé akọ̀wé sí United Nations and dúró dè wọ́n kọ́ pé wá as member. Àìmọye ìlú láyé tọ́jà ń gbègbè ayé gidi tó ń ṣe tó ń ṣe ní member UN. Tá a bá rí pé wọ́n fẹ́ gbà àbọ̀dé, ànígbà fún wọn o, tó ti dójú ẹ̀. Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín o, tó wà lẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ ìbò àbọ̀rọ̀ kankan tó wà lẹ̀ ní pé káwọn para àwọn ọmọ ni. Ìjọba dẹ̀ fún wọn ní agbára yẹn. Tí ìjọba ò bá fún wọn ní agbára yẹn láti Sunday di èyí ẹ̀rẹ́ èèyàn kankan mú jáde wípé ó ṣiṣẹ́ aláburú ní Ọ̀wọ̀. Èyí tó ń ṣe ní Ìgbọ̀ngàn ẹ̀ tí èèyàn kankan mú sí.
Ẹ bá mi stop ẹ níbi tó dé yẹn, ẹ bá mi stop ẹ níbi tó dé. Ẹ gbọ́ nǹkan tó sọ, ó lè tó ṣe ní Gbọ̀ngàn, ọ̀hún rí èèyàn kankan jáde sí i. Èyí tó lọ ṣe lọ́wọ́, ọ̀hún rí èèyàn kankan jáde sí o. Èyí tí Dúpẹ́ Onítìrí tó rán wọn lọ ní on the 28 May 2023, ẹ bá wa béèrè lọ́wọ́ Dúpẹ́ Onítìrí, ṣé ó jáde láti release press wípé èmi ni mo dẹ̀ ní lẹ́tà mi lọ́wọ́, èmi ni mo wà ń bẹ̀? Ìgbà tí wọ́n pààyàn ní Ọjọ́ta, Chief Sunday Igboho sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ tí gbogbo ayé gbọ́. Ìwọ tó o bá gbọ́, ò come across ẹ̀ ni. Arise gbé, Channel TV gbé, BBC gbé, BBC Yorùbá gbé, Aláròyé gbé, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Koiki Media gbé, Yorùbá World Media gbé, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó kù wọ́n gbé. Ẹ jọ̀ọ́ o, báwo ni ti mọ́mí dúdú dúdú tó ń pe bàbá wa ní dúdú dúdú, àṣẹ dúdú dúdú dúdú, àwọn gangan ló ní dúdú dúdú lọ́wọ́? Báwo ni tí wọ́n ṣe wá jẹ́? Ó rọra dúró toró máa ti rí wípé ẹ because kò sẹ́ni tó lè ṣe nǹkan kan fóun, ṣèbọn rán òun wá ni, wọn ò lè rí òun mú. Èbó olóṣèlú ni, ó ṣáà ti gbégbá àbòrí, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Ẹ lè dẹ́rù èpè bá olóṣèlú. Ṣe bọ́rọ̀ wípé wá búra lọ́jọ́ kìíní, èbó òun ló fa wàhálà tó fi tètè já ẹni tó ń wá nǹkan tó fẹ́ fi yọra ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá kàn lọ wípé ìwọ tó bá dalẹ̀ ọmọ Yorùbá, kí nǹkan báyìí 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 kò ṣe ẹ́. Ẹ ti gbàgbé pé ìgbà yẹn ni wàhálà ti bẹ̀rẹ̀ pẹ̀lú Dúpẹ́. Ẹ ti gbàgbé pé bó àyẹn ló ti bẹ̀rẹ̀ sí ní wá fèsì wa, àwọn Yorùbá World Media ní o, àwọn bàbá ní o, àìmọye ìbúra nígbà tọkọ òun, àwọn kan búra, àwọn kan ṣe kinní kan kinní kan. Búra ṣe wá jẹ́ kinní. Mi ò lè fògùn búra o, Báíbù mi lélẹ̀, mi á fi Báíbù mi búra o. Kí ló fàjà nínú ẹ̀?
Torí pé ó ràn wá ní olóṣèlú ni, ó ràn wá kókó wá dì wá lọ́wọ́ mú ni. Ẹ bá mi béèrè, ẹ béèrè lọ́wọ́ mi, ẹ béèrè lọ́wọ́ ara yín. Àtìgbà tọmọbìnrin yìí ti dé, kí la wá padà wá rí ṣe? Yàtọ̀ sí láti bóyá bíi 5 months ago nsìn, tọ́lọ́run ti wá gbà wá, tọ́lọ́run ti fi wọ̀n wá, tó wá jẹ́ wípé indoor dẹ̀ ni gbogbo nǹkan tó ń ṣe ló jẹ́ nsìn. Tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, ìgbà tó jẹ́ pé òun ti ní àwọn ọdẹ tó ń ṣọ́ àwọn bàbá, tó ń ṣọ́ gbogbo movement, tó ń ṣọ́ bọ́n ṣe ń rìnrìn. Tó bá fẹ́ ṣe rally, òun náà máa dájọ́ sọ́jọ́ yẹn. Tó bá fẹ́ ṣe kinní kan, òun náà ti dájọ́. Tó bá fẹ́ ṣe kinní kan, òun náà ti ṣe kinní kan. Alẹ́ ni yóò ní nǹkan kan lọ́wọ́. Tó bá ní nǹkan lọ́wọ́ sẹ́, kò sí nǹkan tó dé láti má jókòó sí round table pẹ̀lú bàbá. Mo ní tó bá ní nǹkan 100 lọ́wọ́, tiẹ̀ fún bàbá ní 40 bẹ́ẹ̀. Bọ́mọ Yorùbá ló ń jà fún. Ṣé ghost ló ń jà fún ni, gẹ́gẹ́ bí ìwọ náà ṣe jẹ́ ghost? Ó tún ti bọ́ síta ń sìn pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ. Ìwọ dẹ̀ ń sọ pé ní gàngán, àwọn wo ló bọ́ta, àwọn wo ló sọ̀rọ̀ sí? Ah, ọmọ Yorùbá, wọ́n ní tọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni kò lè pani mọ́ o. Àti mọ eléyìí báyìí o, a mọ eléyìí báyìí. Face me and face you ni, kò sí pé ó yá ṣùgbọ́n tàbí. Ẹ bá gbọ́ wípé takú síbẹ̀ bọ́, Ọlọ́run á jù wọ́n lọ, Ọlọ́run máa jù wọ́n lọ. Now ẹ jẹ́ ká continue fídíò yẹn.
Ẹ̀jẹ̀ pa àwọn èèyàn, pa àwọn èèyàn wa, ẹ máa ṣe bẹ́ẹ̀ pé kò kàn yín. Kò sí solution kan bí ta
Ta ló máa gbọ́ gbogbo nǹkan tó ń sọ yìí ń gbà yẹn tára èèyàn ní kù máa sọ pé ah.
Kò sí ọ̀nà àbáyọ kankan ju pé adádúró gẹ́gẹ́ bí ìlú. Ká dẹ̀ mójútó ìlú wa, ká ṣe nǹkan tọ́nà fún wa ní oore láti ṣe. Torí náà kọ́ ẹ̀jọ́ níbi tá a pàdé ní èmi yìí, ẹ jẹ́ ká dìde o, ká defend ara wa. Ẹ jẹ́ ká dìde, ká defend ara wa ní gidi. Ọ̀nà tá a máa fi ṣe, àwọn bàbá wa alágbàlá máa sọ fún yín. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún yín nígbà àsìkò ti tó, gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà káàkiri àgbáyé, ó kàn gbogbo wa o, ó kàn wá. A dẹ̀ fẹ́ kí a bẹ̀rẹ̀ sí fi owó sínú account torí a ní ìdásí ra àwọn nǹkan ní kíákíá. Nígbà àwọn yìí ò pẹ́ mọ́. Ní kíákíá, àwọn nǹkan tá a máa fi ṣe surveillance, tá a máa fi ṣọ́ àwọn àdúgbò wa, borders wa. Látijọ́ tí bàbá bá kọ lẹ́tà sọ fún rí lẹ́tà yẹn gbà, látijọ́ yẹn a máa bẹ̀rẹ̀ sí yọ gbogbo border wa. Tó láti sọ fún àgbáyé pé ìlú ni wa. A dẹ̀ máa tún kọ lẹ́tà padà sí gbogbo àgbáyé pé ẹ sọ fún wọn, ẹ kìlọ̀ fún wọn. Torí aláàríjà ogun, ogun ò ní jà wá. Tí wọ́n bá dánwò, á máa dógún. A dẹ̀ ní lose, ọmọ Yorùbá ò ní lose. Ẹ gbà bẹ́ẹ̀,
Now ẹ jẹ́ ká dúró ń bẹ̀ yẹn. Tó bá dán wò, ó máa dogun. Ara nǹkan tí ẹni yìí tó fi ti àwọn ọmọ yẹn débi tán tí wọ́n dé nìyẹn. Ṣẹ́gbọ́, tó bá dán wò, ó máa dogun. Ta ló máa gbọ́ nǹkan tí woman yìí ń sọ? 11 months ago ní fídíò yìí, that means ó ṣẹ̀ṣẹ̀ wọ àárín wa nígbà yẹn. Yorùbá World Media ló ṣe ètò tí ẹ̀ ń wò yìí, mo lọ yọ́ lórí ẹ̀ ni. Nígbà yẹn gbogbo wa la ṣì ń wò ó lókè. Ẹ ṣáà rí tó yẹ kó rí bẹ́ẹ̀ la ní kó anchor pẹ̀lú bàbá wa Kìṣí, Mr. Bakai. Ẹ mọ̀ pé a máa ń yan àwọn èèyàn tó máa ń kọ̀ fún pẹ̀lú àlejò wa ni àwọn tó ń bá wọn sọ̀rọ̀ àti bàbá àtàwọn kọ̀ọ̀kan, bàbá alágbàlá náà, àwọn náà wà ńbẹ̀ lọ́jọ́ yẹn. Ṣe gbọ́ tán ní bàbá alágbàlá sì máa sọ̀rọ̀, a lè má débẹ̀ yẹn ná. Bàbá alágbàlá, ìgbà tí ìyá yìí lo bàbá alágbàlá náà, wọ́n gbé wọn sílẹ̀ ní àwọn àti Mr. Fatai. Wọ́n dẹ̀ sọ wípé Ọlọ́run ló rán àwọn sí wọn wípé káwọn jọ lọ ṣiṣẹ́ papọ̀. Ọlọ́run yẹn ò wá sọ fún ẹ wípé àwọn ẹni yìí o, ìwà wọn ò dáa o, wọ́n máa dà ẹ́ o. Bọ̀ ìwọ sọ fún wọn wípé Ọlọ́run ló sọ fún yín sẹ́ wípé Mr. Fatai, Ọlọ́run ló rán mi sí yín wípé a máa jọ ṣiṣẹ́ papọ̀. Anybody tẹ́ bá fà kalẹ̀, tẹ́ bá fà sílẹ̀ fún mi, Ọlọ́run sọ pé òun ẹni onítọ̀hún yẹn náà ni máa jọ ló máa bá mi ṣiṣẹ́. Obìnrin yìí máa lò wọ́n, kò máa lò wọ́n ju 3 months, ó máa dump wọn. Bàbá àròpọ̀ re, Mr. Ọmọborí owó, sister mi, ọmọọba, Ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń lò wọ́n o. Ó máa lo àwọn yẹn náà fún nǹkan kan yìí pé kán ṣí group kan, kán ṣe nǹkan kan, kán ṣe gbẹ́rẹ́, kán ṣe kókó bàbá jásùn. Táwọn náà ti rí pé jẹ́ bó ṣe bá ṣe rọra ń ba ṣiṣẹ́ yẹn, in short, a máa jọ gba glory ni later. Ẹ ó kó wọn jọ bẹ́ẹ̀ yẹn, àwọn bíi mẹ́rin bẹ́ẹ̀. Ìgbà tó lò wọ́n tán, ó dàn fún wọn ni o. Tó bá mú ẹ, tó bá ti lọ ẹ, bóyá lọmọlúkà tó jẹ́ pé Ọmọlúkà kò gbágo ẹ̀ mọ́, bóyá ń ṣe káàkiri nìyẹn. Because ó ṣe gbogbo ẹ máa rí kíní program tí Kóìkí ṣe ń gbà yẹn, ẹ tí Kóìkí tí ó tí Kóìkí lọ gé bóyá bíi 2 months ago, tó ń ṣe báyìí ní orí kíní yẹn pé òun ẹ wò ó pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Alákòóbá ni woman yìí. Ìrìn àjò ọjọ́ 2 ló fẹ́ sọ di 20 years mọ́ wa lọ́wọ́. Gbogbo nǹkan tó ń sọ yẹn wípé ẹ babalágbàlá sì máa wá bá wọn dá sí i. Ó wà níwájú tí babalágbàlá tán sọ̀rọ̀ bọ̀. Mo fẹ́ lo nǹkan kan tó sọ ń bẹ̀ pé oníkálukú máa ṣọ́, ó máa ṣọ́ ojúlé ẹ̀ ni o. Oníkálukú máa ṣe kinní kan. Ẹ béèrè lọ́wọ́ ọmọbìnrin yìí, bóyá ọjọ́ tẹ bá lọ wo ibi tó ti ń ṣe program tàbí ibi tán bá ti pè wá, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ wípé owó òmìnira tó láwọn kan kó jẹ, tó ń sọ wípé àwọn kan kó jẹ, Chief Sunday Igboho bàbá kówó òmìnira jẹ. Wọn ò fi iṣẹ́ rán mi, ẹ jẹ́ kó máa ṣépè ẹ̀ lọ bọ́. Ẹ máa gbọ́ tó ní oníkálukú máa ṣọ́, bíkọ́ ní gbogbo ìgbà yẹn ó mọ̀ o. Ẹni bó síta tó kàn ń parọ́ máwọn èèyàn ni o. Ó mọ ibi tó ń ná owó sí o. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, bàbá lágbàlá náà, àwọn náà bọ́ síta, wọ́n ṣe àlàyé. Kódà gan ṣe àlàyé bí àwọn tó dá owó kò kúkú ń ṣòwò inú àpò ẹ ká tó ní bóyá wọ́n wá gbowó lọ́wọ́ ẹ lóní tipátipá ni. A rí ẹni tó mú 5,000 lẹ̀ nínú owó yẹn, a ró ní 10,000, ará àwọn tó dájú bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ mọ nǹkan tó ń fowó yẹn ṣe. Ọmọbìnrin yìí, ó mọ nǹkan tó ń fi owó yẹn, ó mọ nǹkan tó ń fi ṣe. Ó ti pẹ̀lú nǹkan tó sọ lẹ́nu ara ẹ̀ níbí báyìí, ó ti pẹ̀lú nínú nǹkan tó sọ tó mọ̀ kán tó sign owó jáde, tó máa sọ fún pòkè wọ́n lọ fẹ́ ṣe nǹkan báyìí o, wọ́n lọ fẹ́ ra nǹkan báyìí o, tó dẹ̀ máa fún wọn ní go ahead, tí òun ṣe pọ́n gbà lẹ́yìn ẹ̀. Ah, ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ah, ọ̀rọ̀ Yorùbá Nation yìí, mo kó ẹ̀kọ́ ńlá. Ó dẹ̀ mú mi bẹ̀rù wípé ah, èèyàn burú, àtọkùnrin àtobìnrin. Àwọn tó máa wò, tó máa rò wípé ah, èèyàn Ọlọ́run làwọn eléyìí, mo lè finú tọ́ wọn, at the end of the day, wàá sunkún kúrò ńbẹ̀ ni. Àtọkùnrin àtobìnrin tó máa wá wò lọ́hùn, má tí ì súnmọ́ wọn ni. Ìyẹn o. Yorùbá ti sọ̀rọ̀ tán. Yorùbá sọ pé ọ̀rẹ́ òkèèrè òun ló dáa nínú ọ̀rọ̀ ìrìn àjò yìí. Tó bá wà ní ìrìn àjò Yorùbá Nation yìí, tó o bá kọ́gbọ́n bẹ̀, òpònú ni ẹ́, torí ò lè sọ pé ìwọ ló gbọ́n láì, ìwọ ló gbọ́n jù. Bóyá ń ṣẹlẹ̀ lọ́kùnrin náà ló ń ṣẹlẹ̀ lóbìnrin o. Wàá kọ́ ẹ̀kọ́ ni, wàá kọ́ ẹ̀kọ́. Ah, títóbi fún Ọlọ́run. Ẹ má jẹ́ àfọ̀rẹ́lẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ ká continue now.
Tí ogun ọmọ Yorùbá ò ní lù wọ́n kì í lọ fún wọn àwọn
Ṣe bóyá ń ṣe rí tó ń náwó, tó ń nẹsẹ̀, tó ń náwó, tó ń nẹsẹ̀, tó ń nu apá.
Everything, gbogbo nǹkan tá a fẹ́ ṣe, ọmọlúwàbí la fẹ́ fi ṣe. Ìyẹn la ṣe ṣe gbogbo ìta ṣe.
Ṣé ẹ̀ ní gbàgbé
Tó bá jẹ́ àwọn ni, tó bá jẹ́ Fúlàní ni, kò ní ṣe gbogbo nǹkan tá a ṣe. Ó máa lóun ti ṣe, òun ti ṣe, ta ló fẹ́ fún un ni? Kò tí torí ọmọlúwàbí ta jẹ́, ta lè fẹ́ ṣe pé gbogbo ibi tá a bá lọ lágbàáyé, wọ́n máa fi ọ̀wọ̀ fún wa, ọmọlúwàbí wa. Ó ní gbogbo ìta ń ṣe. A lọ sí UN, a lọ sí kinní kan ẹ̀, a lọ sí kinní kan ẹ̀. Ọmọlúwàbí ni. A fẹ́ ṣe petition, ọmọlúwàbí. Ìgbà tó fẹ́ ṣe ṣàríà, ká má bá sọ. Wọ́n ṣe petition, àbọ̀ ṣe kankan ní, ká má bá sọ.
Kò sí.
Ẹ àwọn kan wá tọra wọn, àwọn lọ gbé kọ́ case ẹ̀, Fúlàní gbé ẹjọ́ síta, ẹ̀yin wá sásá bẹ́ẹ̀. Ẹ mọ̀ kan tó ń jẹ́ Fúlàní ni. Wọ́n ti gba gbogbo nǹkan tán. Ṣé gbogbo nǹkan tó ń ṣe, gbogbo drama tó ń ṣe, kí nìkan náà tí òkè tá a bá ní òkè fẹ́ sọ̀rọ̀ pé bóyá Àtìkù náà Dìbò fún náà fọ ìbò wọn ò kàn wá. Mo máa ń sọ kò kàn wá, torí ní ọdún yìí, dandan ni Yorùbá máa dá dúró. Ní ọdún yìí ni o, kọ́mọ Yorùbá rẹ̀ dì á ò jagun, peace la máa fi ṣe, ogun ò ní jà wá. Ṣùgbọ́n tí ẹnikẹ́ni tó bá gbèrò ẹ̀, Ọlọ́run máa mú. Káwọn Yorùbá kan tó dìde, ògùn ọ̀run ti bì wọ́n wó, torí Ọlọ́run ló wà lẹ́yìn wa, Ọlọ́run dẹ̀ ló máa jà fún wa, torí òun ló jẹ́ olórí ogun, òun ni ajagun ṣẹ́gun, òun fúnra rẹ̀ ni ó máa pa wọn. Àdàbí tí ọba ṣe pé alonú kan fún wọn, tí ọba ṣe pé àfinú tán wọn, tá a gbà wọ́n lálejò, tá a ṣe dáadáa pẹ̀lú wọn, wọ́n dẹ̀ ń jẹ́ lórí ilẹ̀ wa, tó ń mú lórí ilẹ̀ wa, àdàbí máa pa wọ́n run ni.
Ta ló fẹ́ máa gbọ́ eléyìí? Ẹ wo àwọn ìyá yẹn ń gbà yẹn kó tó di pàṣírí bẹ̀rẹ̀ sí ní máa tú. Ẹ wo àwọn grandma yẹn, ẹ wo àwọn grandpa, ẹ wo àwọn youths. Tó bá kó èèyàn 1,000 sílẹ̀ ní tipátipá ló máa fi rí èèyàn bíi 50 nsìn tó máa sọ wípé ẹ nǹkan tó ń ṣe yẹn, ẹ máa wò, because àwọn èèyàn ti rí. But ó ń dòórùn pa wá, ó ń dá òórùn pa wá. Àwa ọmọ Yorùbá kan láti sowọ́pọ̀ ni a kàn láti ṣe kí ni, a láti jọ sowọ́pọ̀ lákàn ti jẹ́ kí ni kí bọ́lọ́hún ṣe máa à ní kó kú bọ̀, kó kúrò fún wa. Ó ti try títí ẹ̀, kó jẹ́ kí àwọn tó ń ṣe lọ ká lè rọ́nà lọ. Yorùbá Nation now now là ń pè. A sọ pé 2022, òun ló sọ wípé Ọlọ́run sọ wípé ọdún yìí ni. Ẹ ṣáà gbọ́ pé ó sọ wípé ẹ wo bí bàbá gan ṣe wò, bàbá gan ti sùn lọ ni, wọ́n ti ń sùn lọ níbi tán wà. Ìwọ ló sọ, òkú ọ̀run gan mọ̀, òkú inú ilẹ̀ gan mọ̀ wípé bó ṣe ń nawọ́ tó ń nọsẹ̀ náà lélẹ̀ 5 million tó bá ti pé báyìí, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀, Ọlọ́run ti fi wọ̀n mí, Ọlọ́run ti fi yé mi, kó má ì tí ì pé ní o. Ẹ mélòó ló pe Ọlọ́run lórí ìrìn àjò tó dẹ̀ jẹ́ pé gbogbo at the end of the day ó lulẹ̀ ni? Woman yìí, ṣé kò lówó láti san fún àwọn press pé kó gbé òun láti sọ fún àwọn tó mú ní ọjọ́ Sunday yẹn, láti lè sọ̀rọ̀ pé èmi ni mo rán wọn, mo dẹ̀ ní pépà lọ́wọ́? Ibẹ̀ lẹ máa ti mọ̀ wípé kò ní nǹkan kan lọ́wọ́. 11 months ago ó ní program tẹ́ ẹ̀ ń wò yìí tó dẹ̀ ṣe wà lórí ẹ̀. Òun náà ṣe bíi ti bàbá búbù ni. Ṣe mọ̀ pé bàbá búbù ẹ wọ́n ń pariwo, wọ́n ń ṣe kinní kan, ó ṣàdúró síbẹ̀, kò kú resign. Wọ́n ló lọ lọ hospital ní, ó lọ sí clinic ní UK 6 months, kinní kan kinní kan, ó ṣáà wà ń bẹ̀ ṣá. Kò ṣe é, kò dẹ̀ jẹ́ kẹ́ni tó máa ṣe, kò jẹ́ kó ṣe. Ìgbà tó ṣàmọ́ pé òun lo kinní òun tọ́bọ̀, ìgbà wo ni àwọn sister wa ló máa expire? Ó kù sí gbogbo wa lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ bá lọ ń wò wọ́n, ẹ̀yin tẹ́ bá ti mọ̀ ó tọ́, tẹ́ bá wò wọ́n, ẹ má comment, ẹ tiẹ̀ má comment pé ẹ hate wọn gan débi pé ẹ máa ní ẹ fẹ́ sọ̀rọ̀. Tó bá ń wò wọ́n pé gbogbo ayé tí ń wọ̀ wọ́n ní asọ̀rọ̀ máa gbèsì, wọ́n máa mọ̀ wípé ilé ti tó lọ. Ṣé ní gbogbo most àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n kàn dẹ̀ wà ń bẹ̀ torí pé kí ni ká wá sọ fáyé ni o. Kò sí bó ṣe lè jẹ́sẹ̀. À Kóìkì wo, mo gbèdì ibà. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo fi ẹjọ́ Kóìkì sùn Chief Sunday Igboho, mo fi sùn àwọn tó súnmọ́ Chief Sunday Igboho. Gbogbo wa báyìí là ń sọ̀rọ̀ yìí pé Kóìkì, kí ló dé pẹ̀lú woman yìí? Kóìkì ò gbà o, kò gba gbogbo nǹkan tí anybody ń sọ. Kóìkì satisfy ara ẹ̀, ó bá délẹ̀, ó bá délẹ̀. Ah, mo respect ẹ. Although irú èmi náà, èmi ti kúrò kí Kóìkì, àwọn tó máa rò wípé àwọn kúrò, èmi ti kúrò láti 8 months ago. Ẹ wo fídíò tí mò ń play fún yìí, 11 months. Àwọn kan ẹ̀jẹ̀ ń kúrò bíi 3 months ago. Èmi ti kúrò tipẹ́tipẹ́, but torí pé mo ti kúrò yẹn, mo kàn ń jẹ́ kó yé àwọn èèyàn bó ìgbà tí èèyàn rí Kóìkì wípé Kóìkì súnmọ́ bàbá Chief Sunday Igboho, ẹni yìí ò ní nǹkan kan lọ́wọ́, irọ́ ló ń pa. Kóìkì ò ń ṣe bí ò ṣe bí, á gbé fọ́tò ẹ̀ sẹ́yìn, á ṣe gbogbo ẹ̀ bọ́. Kóìkì ó tẹ́ra ẹ̀ lọ́rùn, ó rí tán pátápátá, ó rí pé no, because Kóìkì náà ó wù ú láti jẹ́ pé ká tètè kúrò ní oko ẹrú yìí. Kóìkì náà dé fẹ́ gba glory, bẹ́ẹ̀ mi náà ṣe like láti gba glory wípé at the end of the day, Àmọ́ bólógo lọ o, àìmí dúró tí o, ẹ̀yin lẹ sọ pé bóyá kinní kan o. Nǹkan tí Kóìkì ṣe nìyẹn. Bó Kóìkì rí, ó ríwájú, ó rẹ́yìn, ó rọ̀tún, ó ròsì wípé no, ká kí àwọn home media now, because tó bá jẹ́ pé tẹnu ló fẹ́ ni, wọ́n máa plan, àwọn náà máa ṣe nǹkan tí àwọn èmi ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀, Black Hands, ìjìnlẹ̀, gbogbo nǹkan táwọn ń ṣe yẹn, àwọn home media tó máa wí pé, oh, after all, èyí lè fáwọn lówó, èyí lè fáwọn ní kinní kan kinní kan, tó máa ra nǹkan táwọn eléyìí tó ń ṣe fún àwọn tó wà nílùú òyìnbó, táwọn ń ṣe tán sá sí abẹ́ nǹkan dúdú dúdú dúdú, àwọn tó wà ní Nàìjà. Ìgbà táwọn náà ti gbé yẹ̀wò pé no, ó yẹ wá sọ fún mi, a ti ń ka èèyàn bíi 2,000 sílẹ̀, àwọn tó wà ní abẹ́ umbrella YSDM, ọ̀hún ṣe thousands ní orúkọ mẹ́rin àgbáyé ni mo pè orú ibi tí gbogbo, bóyá Australia, Austria, Europe entirely, America ni o, Asia ni o, what gbogbo ẹ̀ tí ọmọ Yorùbá wà náà wà ní abẹ́ umbrella yìí. Gbogbo wọn ní Dúpẹ́ ní ọ̀dà. Ọlọ́run ní kò má bá wọn ṣiṣẹ́, because ó mọ̀ wípé àwọn tọpọlọ wọn kú kò hàn sí mọ́ pọ̀, kékeré ni wọ́n ń bẹ̀. Ibi tọpọlọ wọn bá ti kú, tó jẹ́ pé do as I say, ibẹ̀ lòun máa ń jókòó sí, ibẹ̀ ló máa ń gbé chair lọ. Ó dé Yorùbá World Media, ó rí i pé no, àwọn tó wà ń bí báyìí, no, ọpọlọ àwọn eléyìí ó sharp, tó ń bá sọ̀rọ̀, àwọn eléyìí máa béèrè questions, òun ò fẹ́. Ibi tó máa ti máa pe mummy ẹ, mummy ẹ, mummy múmù ẹ, mùmú ẹ, mò kìdí kan, kó wọn máa pè é pé ẹ̀hẹ́n, àwa máa pretend, àwa máa pe àwọn ọmọ ọmọ tó tóbi lọ́wọ́ wọn, uncle ìjìnlẹ̀ ẹ, bẹ́ẹ̀ ni sà ẹ, bẹ́ẹ̀ ni kìnní kan kìnní kan. Àwọn yẹn wá ti rí pé àwọn ti rí second God. Àwọn people yẹn mọ̀ òótọ́ o, but kí láyé máa sọ táwọn bá kúrò ń bẹ̀ ni? Kóìkì kúrò ń bẹ̀, Ọláyọmí Kóìkì ó kúrò ń bẹ̀, ayé ò sọ nǹkan kan, ayé tún fún, ayé tún gbé. Ẹ rí pé mo gbé bẹ̀rí fún ni, ẹ rí pé mo tún dìde pé ah, mo kí ẹ, brother mi ẹ. Lady K kúrò ń bẹ̀ o, ọ̀gá nìyá múdà o. Gbogbo wa iná àti wà bọ̀ àti ẹ̀gbọ́n àwa tó jẹ́ pé àtètè bọ̀, àwọn tó jẹ́ pé wọ́n pẹ́ díẹ̀, wọ́n padà kúrò, wọ́n padà kúrò. Àwọn yẹn lọ́wọ́ sí pé wọ́n níbẹ̀rù Ọlọ́run, wọ́n fẹ́ràn ìran wọn. Onítìrí àti Ọ̀sílárì àti kí ló ń porúkọ ẹ̀, àti MC Olúọmọ, gbogbo wọn yẹn kákòsí kan náà jọ ni wọ́n. Ṣebí ọ̀kan lọmọ náà sọ wípé àwọn làwọn rán ní tìrí wáyé pé kí wọ́n á dì wọ́n lọ́wọ́ mú. Kò sí ṣùgbọ́n tàbí nínú ọ̀rọ̀ yìí, Yorùbá Nation gbọ́dọ̀ máa lọ bó ṣe ń lọ nígbà yẹn. Ànígbà tó ní tìrí ti dé, rally mélòó la rí ṣe tó yọrí? Ẹ wo rally nígbà tí à ń sọ yìí sẹ́ kó ní tìrí tó dé. Ẹ wò ní London, America, Italy, Germany, gbogbo ẹ, UK ń bíbá ìjọ ẹ má tiẹ̀ ẹ má ti UK yẹn ó kọjá bẹ́ẹ̀ ni. Òyìnbó mọ̀, gbogbo àgbáyé mọ̀ ni wípé ah, Nàìjíríà, ìjọba Nàìjíríà gan mọ̀. Ìyẹn náà fi lọ gbé ìgbésẹ̀ tó ń fẹ́ gbé, tó ń fẹ́ pa ọ̀tá ọmọ Adéyẹmọ sọnù, wípé àwọn máa dojú ọ̀rọ̀ Yorùbá ẹ̀ tiẹ̀ ní gbọmọ́ bọ̀. Ìgbà tó lóun ní kò, òun ti ní kí ní máa dúró bọ́, èyí máa ṣeré ọwọ́ lọ. Ìgbà tó bá máa jẹ́ òun ti mọ̀ gbà yẹn bọ̀, ẹ̀yin ò tí ì mọ̀. Ọlọ́run jẹ́ kó escape mọ́ wọn lọ́wọ́. Ṣebí gbogbo ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ bóun la fi wá rí, kí ló ń porúkọ ẹ̀, ẹlẹ́nu dúdùn, Dúpẹ́ ẹlẹ́nu dúdùn, tó fi dé lọ́sàn-án kan òru kan. Àtìgbà tó wá ti dé o, ẹ̀yin followers ẹ̀, ẹ̀yin ọmọ ọjọ́ ẹ̀, ẹ̀yin ọmọ ọjọ́ Mama G o, Mama G o, Dúpẹ́, kí lẹ ti wá ṣe? Ah, ó mà ga o, ojúgbà mi ti fún yín. Ẹ̀dẹ̀ ìmọ̀sẹ́ pé ẹ̀yin ní plan kan sìn, kò sí gbogbo plan tẹ ní sìn ju pé ẹ fẹ́ da nǹkan rú lọ, ẹ fẹ́ bà nǹkan jẹ́.
Ó tán, kò sí any plan tẹ́lẹ̀ ní. Wọ́n ní gígan òun dágbó ṣe. Mélòó gan ni yín? Olóòní pépà eléyìí lérò, ìwọ tó ní pépà ló onídìí èrò, ẹni tó ní èrò òun náà nídìí pépà. Ẹjọ́ ṣiṣẹ́ papọ̀ oníláéláé. Ó dẹ̀ jẹ́ ghost. Bàbá ò lè pàdé ẹ̀ lórí títì kò mọ̀ ẹ́, Ìgbòho ò lè pàdé ẹ̀ lórí títì kò mọ̀ ẹ́, gbogbo àwọn tó ń follow èèyàn ò lè pàdé ẹ̀ lórí títì kọ́kọ̀wé pòkè bí kò má disguise ni. Ta ló tiẹ̀ mọ̀ gan bóyá nìkọ́ọ̀bù tàbí bí ẹlẹ́yà Ìgbòho bó ṣe múra gan, bóyá òun ló ṣe máa múra gan, because ti balẹ̀ jẹ́. Àwọn èèyàn wà dáadáa bẹ́ẹ̀. Tó bá ti dé ojú ibi tó ti fẹ́ lọ sí o, tó bá ti wọnú ilé ló máa ká kinní kúrò lójú. Wọ́n máa rò pé bóyá ẹlẹ́sìn ni. Àìmọye àwọn tó ń lorú ẹ̀, àìmọye ọkùnrin gan tó ń gbẹ́lẹ̀ à. Ẹ mọ̀ bóyá bí Dúpẹ́ ṣe ń rìn sí nìyẹn ni. Ṣèbí pé tí Ìgbòho ní òkè Ọlọ́run ti fún ẹ ní lẹ́tà, ẹ yọjú sí mi ní Kútọ́nù náà, ó ní láéláé, ó dẹ̀ ní kó mẹ́sẹ̀ lẹ̀. Àní tó bá jẹ́ pé Dúpẹ́ jẹ́ ọmọ ọkọ ni, on the 28th tó mú àwọn bọ̀bọ́ yẹn tí mímì ò mì, tó ń sọ pé investigation máa máa lọ, Dúpẹ́ olódo ni ẹ. Àwọn tó ń tẹ̀lé ẹ gan fool ni wọ́n, fools òun ni gbogbo àwọn tó gbogbo ẹni mo fi sọ. Ọ̀dẹ̀, òmùgọ̀, ayírádà ọ báwo náà ṣe ń pè òun ni gbogbo àwọn ọmọ ọ̀jọ́ ẹ. Ìwọ gangan wá jó lórí àwọn ọ̀dẹ̀. Ìwọ tí ẹ ń ṣọ̀dẹ̀ náà because smart ni, òun play brain ni wọn ni, yá ó smart ni, because tó bá mú wáyé sínú wọn á tún máa dùn pé àwọn ọdún ní ẹ tiẹ̀ ti lulẹ̀ náà. Mélòó ni mélòó ló kù? A fẹ́ wo nǹkan tẹ́ fẹ́ ṣe ń sìn. Gbogbo ara yín tó bá yáṣá, Ọlọ́run á bá yín, Ọlọ́run á bá wa pa yín lẹ́nu mọ́. Gbogbo ara tó bá kù ń sìn tẹ́ bá fẹ́ ẹ máa dá lọ. Àyàfi tí ò bá sọ́lọ́run lókè nìkan ló kù. Now ẹ wo, ẹ jẹ́ a ti gbọ́, ẹ jẹ́ kí n wo ẹ babalágbàlà máa sọ̀rọ̀ nígbà yẹn nìyẹn o. Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, mo fẹ́ lè ní bóyá ṣé yẹ kó rí bẹ́ẹ̀ àti ìjìnlẹ̀ nìkan náà kù pẹ̀lú ẹ̀, torí àwọn náà lè ṣe yes ma yẹ. Àti pé tó yẹ kó rí bẹ́ẹ̀ nsìn, ẹ máa ti rí pé ó ti rẹ̀ ẹ́ bọ́, agídí ló fi ń ṣe nǹkan tó ń ṣe. Bó ní kóun fojú sí òun ló fi ń ṣe nǹkan tó ń ṣe. Torí gbà tóun náà kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀, ó gbé ọ̀rọ̀ yẹn ká lára. Ẹ máa rí nínú ọ̀rọ̀ ẹ̀ wípé ọ̀rọ̀ ọmọ Yorùbá ó ká lára. Bọ̀ ìgbà tán tí wàá gba Sátidé lọ́wọ́ ẹ̀, tán ti gbé Sunday lé lọ́wọ́, bọ̀ gbogbo wọn ló mọ̀. Bọ̀ ibo ní ká fojú sí, òun ló kù pẹ̀lú wọn sìn. Ibo ní ká fojú sí, òun àti ìjìnlẹ̀ nìkan ló kù. Gbogbo àwa tá a wà níbí báyìí, gbogbo àwa tá a wà níbí báyìí, ẹ wò, ẹ wò nígbà yẹn, ẹ wò lọ́dọ̀ tèmi lásán, èèyàn 10,000 viewers ló wò program yẹn. Yorùbá World Media dẹ̀ ni o, ló lèmi gbé láti ọ̀dọ̀ Yorùbá World Media o. Ẹ understand? Kẹ wá lọ wo iye tó máa wò lọ́dọ̀ Yorùbá World Media, ẹ wo iye tó máa wò lọ́dọ̀ Kóìkì, ẹ wo iye tó máa wò lọ́dọ̀ kínní. Ẹni yìí wá dé, ó mú gbogbo àwọn èèyàn báyìí, ó mú gbogbo wọn lé wọn lọ pátápátá. Àwọn tiẹ̀ wá dúró sọ́dọ̀ ẹ̀, wọn ò dúró sọ́dọ̀ ti àwa náà, because ó ti wá sọ di mẹ́ta tẹ́ ń kọ́bọ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n ti rí gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ pé Yorùbá movie dẹ̀ là ń ṣe. Ṣẹ́rí nǹkan tó wá bàjẹ́, nǹkan tó ṣe ní àṣeyọrí, ẹni tó béèrè question làwọn bàbá ṣé tí owó tó gbà lọ́wọ́ wọn àti polo T-shirt tó ń tà ní Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́ tó ń lọ́kọ̀ Yorùbá Nation Army síbẹ̀, òun ò ṣe kọ́ òmìnira army síbẹ̀, òmìnira Yorùbá army tàbí Yorùbá òmìnira army. Ṣebí nǹkan tó ń claim nìyẹn. Kẹ́ lè mọ wípé nìyí bọ́lọ́hún ò ní fún ẹ ṣe sẹ́ẹ̀, torí pé àásì nídìí àbòsí, ká lè kúrò nínú oko ẹrú, òun ní gbogbo ariwo tá à ń pa yìí. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká dúró báyìí. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, tí n bá gbọ́ míì màá lò ó lọ́jọ́ míì fún yín. Ibi tó ti sọ̀rọ̀, Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ pé, kò yẹ yín sìn. Ẹ jẹ́ ká sáré gbọ́ míì, ẹ jẹ́ ká sáré gbọ́ míì. Now tí ìyá pásítọ̀ tó wà ńbẹ̀ yẹn, pásítọ̀ Pásítọ̀, kí ló ń porúkọ pásítọ̀ yẹn náà tó lóun pásítọ̀ woman, kí lorúkọ ẹ̀ náà? Malaika bí nǹkan báyìí. Ṣàgbé síbẹ̀ ṣá. Tá a bá gbé síbẹ̀ wẹ́, a máa lò yẹn ní, a máa lò yẹn ní, a máa lò ní ọjọ́ mi. Ẹ jẹ́ ká lọ sí ti Saheed Ire. Ẹ jẹ́ ká lọ sí Saheed Ire.
Ǹbá dalábàá pé gbogbo àwa ọmọ Yorùbá, ẹ ṣe jẹ́ ká ṣe ní tèmi báyìí sìn. Mo fẹ́ máa ṣe concert fún olóyè Sunday Ìgbòho ní every July 1st. Ẹ wo, ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Kì í ṣe ìgbà téèyàn bá kú la máa ṣe remembrance fún o. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe appreciation fún bàbá yìí nígbà tí wọ́n wà láyé, káwọn náà lè máa mọ̀ yìí pé, ah, àwọn èèyàn mọ rírì mi, àwọn èèyàn mọ rírì àwọn. Èmi ẹ̀ ń dédé rojọ́ tí n bá ní nǹkan tí mo fẹ́ sọ lórí social media. Mi ì ráyè tó yẹn. Tí bá ń sọ̀rọ̀ Yorùbá Nation gan, mi ì rojọ́ bí eléyìí. Kọrinkọrin ni mí and I'm doing my own business to keep me busy. So èmi ń wò ó pé tó bá yẹ pé July 1st yẹn, bóyá ká ra nǹkan kékeré lọlé olóyè Sunday Ìgbòho, kákan lọ fi ṣe appreciation fáwọn boys wọn nílé pé, ah, ok o, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ báyìí o, a máa ṣèrántí ẹ̀. Tẹ́ bá rántí ẹ̀ rí pé wọ́n ṣe celebration every year, wọ́n tún ti ṣe celebration àti others. Wọ́n máa ń ṣe Awólọ́wọ̀, wọ́n máa ń ṣe June 12, wọ́n máa ń ṣe oríṣi. Ìgbòho tá a dẹ̀ ń sọ yìí, wọ́n ti ní ìlapa rere nílẹ̀ Yorùbá, especially fún safety life. Òun nìkan dájẹ̀yà ẹgbẹẹgbẹ̀ta ẹ̀dá, òun nìkan dájẹ̀yà 60 something million people. Mo rò pé wọ́n wọ́t ní nǹkan tá a fojú rí tí ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀tàn fún wa ni o. Mo rò pé man yìí worth ká máa celebrate July 1st yẹn fún wọn ní alive. Ẹni tí ò bá lè ṣojú ẹni kò ní ìdí kó ṣẹ̀yìn ẹni. I'm very sorry to say. So téèyàn bá kú tó tẹ̀sẹ̀ lọ dí àkàrà, campaign after election lèmi kà yẹn sí, but man yìí wà alive. Kí ni nǹkan tó máa fi mọ̀ yín pé àwa ọmọ Yorùbá gangan a mọ rírì àwọn? So gbogbo bẹ́ẹ̀ mi ṣe fẹ́ ṣe, mi ní yànyànná ẹ̀ tán níta. Àmọ́ tó bá jẹ́ pé frame lẹ́ lè ṣe fún mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe, kẹ́ ẹ send ẹ̀ sí mi, màá gbà á. Mo kàn ń wù mí kí n kàn fi ṣe.
Saheed Ire kò lóun fẹ́ owó o. Ó ní nǹkan kí nǹkan tán bá lè ṣe, ó lẹ́ni tó bá lè ṣe fọ́tò, ẹni tó bá lè lọ ṣe anything tó bá fẹ́ ṣe, tó bá send ẹ̀, tó bá lè jẹ́ pé o lè send ẹ̀ sí Sunday Igboho ni. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mò ń béèrè ní, ṣé Igboho worth ẹ̀ tàbí kò worth ẹ̀? Ẹ̀yin olóríire, ẹ̀yin ìyá lálùbáríkà, gbogbo wa láti jọ ṣánko lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ rally dé, kó tó di wípé gbogbo ayé mọ̀. Èèyàn bíi márùn-ún, èèyàn bíi méjì ló kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀ nǹkan kó tó di pé ayé bẹ̀rẹ̀ sí ní gbà. iPhone tá à ń lò yìí, Samsung tá à ń lò yìí tàbí iPhone eléyìí, ibì kan ìgbà kan ló bẹ̀rẹ̀ náà, ìgbà kan ló dé náà, tàbí bẹ́ẹ̀ kọ́? Àwọn èèyàn kan ló wá wò pé, ah, eléyìí ó mà dàbí laptop mà ní. Tó bá ti léléyìí, bí ìgbà tó wà ní laptop mà ní. Ah, Samsung eléyìí, tó bá tún ní iṣẹ́ tòun náà máa ṣe bákan mà ní. Owó ẹ̀ mà ló yàtọ̀. Bóyá jẹ́ náà nìyẹn pẹ̀lú ìrìn àjò tí Chief Sunday Igboho Òòṣà tó ń rìn. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ní kéré, Ọlọ́run dẹ̀ bá wọn tẹ́wọ́ gbà. Ẹ́ wo nǹkan tí Saheed Ire sọ, ó ti di ṣíṣe. Ìgbà téèyàn wà láyé, ẹ jẹ́ ká celebrate ara wa, kó wọ́n á di wípé, ah, ìgbà tó wá lọ 100 years tán, ẹ̀hún ló wá fẹ́. Nínú àwọn tọ́rọ̀ wọn tí ò lè parẹ́ nílẹ̀ Yorùbá, ẹ́ òun ni bàbá wa Awólọ́wọ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó tó kan bàbá Awólọ́wọ̀. Èyí tí bàbá Awólọ́wọ̀ tán ìṣe, àwa ìṣe ìrántí tó ráwà pẹ̀lú àwọn tó yìí campaign. Mo ìrántí orin tá à ń kọ́ ń gbà yẹn: ilé ìwé ọ̀fẹ́, Awólọ́wọ̀ ló lè ṣe, ìwòsàn ọ̀fẹ́, Awólọ́wọ̀ ló lè ṣe. A wà ní kékèké ńgbà ìmọ̀, wọ́n kó wa jáde. Mo wà ní primary school nígbà tí mò ń sọ yìí, láì pé bóyá mo wà ní bóyá pre primary five, something like that. Ẹ mọ̀ pé kò sí JSS 1, kò sí JSS kìíní kankan ńgbà yẹn. Tó bá ti ka six tán, Ó máa bọ́ sí secondary school ni. Ọmọdé ò bá tán ọba rọ̀bá, ìyẹn ò kì í ṣe àrọ́bá fún èmi, kò ń ṣe ìtàn, nǹkan tó ṣojú èèyàn ni. Nígbà yẹn tí bàbá Awólọ́wọ̀ tó bá ń kọjá lọ ní Ṣàgámù, wọ́n wá ní àwọn ló wà lókè yẹn o, òun ló wà, ó ń travel ní tiẹ̀ ni. Wọ́n wá ní ẹ lọ gbómi sílẹ̀, ẹ máa rí, wọ́n wá ní kẹ́ lọ gbómi sínú, ó máa ń ní abọ́ kan, ó máa ń ní kíní, kí ló máa ń pè, wọ́n máa ń pè bíi white báyìí, wọ́n fi máa ń fọṣọ. Ó lórúkọ tá a máa ń pè é. Ẹ máa mọ̀, ẹ bá mi type ẹ̀ sí comment section, ẹ ti máa mọ nǹkan tí mò ń sọ. Báàfù kọ́ lòun, but bíi àwọn pan tó máa ń ta àwọn bíi kọ́ ẹ mọ̀ pé àwọn kọ́ọ̀pù kan wà ń gbà yẹn tó bá jù sílẹ̀ tó máa ta ọ̀ abọ́ kan náà wà. Ah, mo ti orúkọ yẹn, mi ò mọ, mi ò rántí orúkọ yẹn. Wọ́n máa ní kẹ́ lọ bomi sí ṣá, wípé tó bá ti kọjá ẹ máa rí ẹyẹ mi lè kọjá, máa ní ọba Awólọ́wọ̀ ló fò kọjá yẹn o, alágbára ní kíní kan kíní kan ní. Ìyẹn àwa yìí lè sọ orúkọ wọn ọ̀dẹ̀ parọ́ títí báyẹn ń sọ yìí. Ẹ understand sí? Àwọn èèyàn bẹ́ẹ̀ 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 wà tó jẹ́ wípé tó bá sọ history wọn, torúkọ wọn ò lè parẹ́ nílẹ̀ Yorùbá. Chief Sunday Igboho Òòṣà ó jẹ́ kan lára wọn. Kò ń ṣe ìwọ̀nba ní nǹkan tí ọmọ Adéyẹmọ tán ti ṣe fún ìran Yorùbá, orúkọ wọn ò lè parẹ́ because wọn ṣe ká wá. Kò lẹ́nu, kò sọ wípé òun máa dogún, òun máa dọgbọ̀n. Ìgbà tó ní tìrí dé ló mú ọ̀rọ̀ wípé a máa gbà á ni. Chief Sunday Igboho, àwọn èèyàn náà lè lọ sẹ́ pé ẹ torí pé ojóbìnrin ni, torí pé ojóbìnrin ni, ẹ ta ló mọ̀ tọ́lọ́run fi rán ọwọ́ obìnrin lẹ́jọ́ ọkùnrin rí, ṣèbí kéèyàn kọjá ti kíní ni. Wọ́n dẹ̀ tún darapọ̀ mọ́, wọ́n tún ń wò ó díẹ̀díẹ̀ pé ok, a máa gbà á, á ti gbà á lágbára Ọlọ́run yẹ, because òun ló kó wá. Ẹ ṣáà rí pé àtìgbà yẹn náà ló ti ń sọ̀rọ̀ UN, ọgbà yẹn ló ti ń sọ̀rọ̀ UN, ẹ UN ní nìkan ẹ lọ kọ̀wé bẹ́ẹ̀ máa ṣe. Ó ṣà òun náà ṣà lòun sọ̀gbọ́n pé òun lòun nìkan lọ kọ̀wé bọ̀ wípé orúkọ wa kọ́kọ́ wà nínú ìwé o, wípé àwọn kan wà o, wọ́n làwọn fẹ́ jáde o nílẹ̀ Yorùbá, ẹ́ nílẹ̀ Nàìjíríà. Bàbá Akíntóyè ló ṣe fún wa náà. Ẹ jẹ́ ká play fídíò tí ẹ gbé wá yẹn. Ẹ jẹ́ ká play fídíò yẹn. Ẹ jẹ́ ká play fídíò tí ẹ gbé wá yẹn. Ẹ jẹ́ ká play fídíò tẹ́ gbé wá yẹn. A máa tó máa kásẹ̀ ètò ńlẹ̀ báyìí. Ẹ jẹ́ ká play fídíò tí now kò tiẹ̀ need. Ẹ jẹ́ ká lọ sí fídíò tí ó dàbí pé how manage. Oh my God.
Appreciation July 1st fún olóyè Sunday Ìgbòho ni. Mo yìí fẹ́ kó jẹ́ ẹyọ kan, mo kàn ń sọ síta ní ẹnì kọ̀ọ̀kan lè ṣe ẹyọ kọ̀ọ̀kan o. Tó bá jẹ́ pé aago la lè ṣe tí picture olóyè Sunday Ìgbòho lè wà nú ẹ̀ àti kọ́tẹ́sì ẹ orúkọ yín, ẹni tó build ẹ̀ tó ṣe, ẹ kọ orúkọ yín síbẹ̀, ẹ lè gbé fọ́tò yín sí ti Ìgbòho lẹ́gbẹ̀ẹ́, ó wà òkè. Ìgbòho náà máa ti mọ ibi tí wéè yẹn ti wá. Even ẹ tún lè fi nọ́mbà yín gan sí, kò ní mí nì lákàn ti fi appreciate. Ẹ dẹ̀ bá mi kọ July 1st sí lára. Ọjọ́ mánigbàgbé ni nílẹ̀ Yorùbá ní July 1st yẹn. Ẹ bá mi kọ sí, bó jẹ́ aago, kódà bó jẹ́ towel lẹ ṣe, ẹ kọ Ìgbòho sí lára July 1st, ọjọ́ mánigbàgbé. Ẹni tó dẹ̀ ṣe, ẹ kọ orúkọ yín sí, ẹ lè fi nọ́mbà yín sí, kó jẹ́ towel ni ẹ ṣe, ẹ send ẹ̀ sí mi. Ó wù mí kí n present ẹ̀ ní July 1st yìí ẹ̀ fún Chief Olóyè Sunday Ìgbòho Májàsọ́lá. Gbogbo nǹkan tẹ́ a bá ṣe, tẹ́ ẹ bá send sí mi, màá lọ present ẹ̀ fún wọn. Mo ṣe é ṣe kí wọ́n wà ní live program níbẹ̀. Ó dẹ̀ ṣe é ṣe tó jẹ́ pé kámẹ́rà ni màá ṣe. Mo rò pé understand. So nǹkan tí mo rò pé nǹkan tí idea mi gbé wá, Èmi ọgbà àlè mi ó ń gbá lórí mi gan, ọpọlọ mi ò kí ń sùn. So èyí sẹ́ẹ̀ tí mo máa fi rojọ́.
Yeah, ẹ jẹ́ ká wo èyí tán ti sọ bí àsọtẹ́lẹ̀ lọ́dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo ìyẹn ọ̀dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni bàbá wa náà lọ mọ́ pé gbogbo wa láti gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ yẹn ká fi wá wo.
Ṣàlàyé nǹkan. Gẹ́gẹ́ bí sìn, I want you to go along with me for probably 3 or 4, 5 minutes.
Okay, sir.
Nípa ti màmá wa Onítìrí, èmi ò ní nǹkan kan against wọn o, mi ò ní nǹkan kan against wọn, ṣùgbọ́n nǹkan tèmi kàn ń gbọ́ ni pé Ọlọ́run ti gbalẹ̀ wa fún wa. Yorùbá talk nìyẹn, those are not technical talk. Ọlọ́run ti gbalẹ̀ wa fún wa, Ọlọ́run ti bá wa ṣe ẹ yọ. Ọmọ Yorùbá, ẹ máa yọ̀, ẹ máa jókòó, ẹ máa yọ̀ mọ́ pé, is this not fallacy? Is this not nonsense? Níjọ́ wo lẹ gbalẹ̀ yín? Àwọn wo ló sàn, àwọn olóró ta? Nǹkan tí mo ní against wọn nìyẹn. Tẹ bá fẹ́ bá a sọ̀rọ̀, ẹ ọ̀rọ̀ gbàgbọ́, ọ̀rọ̀ kíní kọ́kọ́kọ́ lélẹ̀, ọ̀rọ̀ reality lélẹ̀. Give us reality. That is my own problem. Àwọn èèyàn tó bá ń gbọ́ pé ẹ ti gbalẹ̀ yín, Ọlọ́run ti ṣe, ẹ máa jó, ẹ máa yọ̀, àwọn ẹlẹ́ni tí à ń jẹ tán mọ̀ bí Fúlàní máa pa àwọn kílẹ̀ tó mọ́, they are jumping up and down over what they call a mirage. Ó dàbí pé ẹ̀ ń rìn lọ láàrin títì ń sìn, ẹ̀yin náà ti rí ẹ̀rọ mi, ẹ ó dàbí pé ẹ̀rọ mi gbàtẹ́ ẹ bẹ́ẹ̀ kò sómi mọ́, ẹ̀ tó gbẹ́ngbẹ́ tó ní omi ni ẹ lọ́ọ̀kan yẹn. That's a mirage. Tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa sòótọ́. That's based on that, on Mama Onítìrí. Wọ́n ní Buhari ló máa wá declare wa ní September yìí tó bá ti wá sí kinní kan. I don't agree with that. Ó dà nǹkan dẹ̀ tún ti sọ pé àwọn ń ṣeré àbáwọn ń jẹ́gàn ni or something like that, níbi tí àwọn èèyàn ti ń kú lọ́sàn-án lóru. A lè torí pé a fẹ́ wà popular ká máa jẹ́gàn. That's my problem. Mi ò mọ̀ wọ́n rí wọn ṣẹ̀mí. Tí n bá rí wọn bá pé kí n dọ̀bálẹ̀ fún wọn ni, kí n dẹ̀bọ̀ wọn lọ́wọ́ ni, kúnlẹ̀ fún wọn ni, whatever. That is the kind of person that I am. I'm a respecter of people tó bá worthy of respect. Bẹ̀tà bá ń gba gbogbo ẹ̀, tá à ń dé mọ́ra, tá à ń dé mọ́ra wa gan la ń para wa. Ìyẹn ti tán bẹ́ẹ̀. Mi ò mọ màmá Onítìrí rí, wọn dẹ̀ mọ̀ mí rí. Tán bá ti wọ́n bá ti fọwọ́ ohùn mi sí wọn, àbí wọ́n bá ti send picture mi sí wọn, good luck. Mi ò hate wọn. I want you to know that. Ẹ jẹ́ ká gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ kan. Nípa nǹkan tó jẹ́ èmi lógún gangan sìn ní tẹ́yìn náà dẹ̀ ti fi ti ara yín gbọ́, tí àwọn ọmọ Yorùbá gangan ti gbọ́. Okay, ṣé ó possible kí gbogbo àwa tí à ń pariwo pé a fẹ́ declare, a fẹ́ declare, tá a wà ní abroad, ṣó possible pé a lọ sí Nàìjíríà fẹ́ lọ declare alẹ́ wa? Ṣó possible kó ní kálukú gbéyàwó ẹ̀, grandma ẹ̀, grandfather tó ti sápára kúrò Nàìjíríà, tó ti wà ní Canada, tó ti wà ní US, ní UK, ní all over the world, lamẹ́ríkà, ṣó láìpẹ́ pé à ń lọ gbalẹ̀ wa? Yáyá, mummy, daddy, ẹ̀yin ọmọ kéékèèké yìí, ẹ̀yà ẹ̀já lọ sí ilẹ̀ Yorùbá, a fẹ́ lọ gbalẹ̀ wa. Kẹ wá sọ fáwọn tẹ́ ń bá ṣiṣẹ́ ní Amẹ́ríkà, ní gbogbo ẹ̀, pé àwa mọ́ o, àti lọ declare alẹ́ wa o. Tàbá dẹ̀ ti gbalẹ̀ wa, padà wá bí mọ́tò ríyà tó ń jẹ wá náà la ṣe ń ṣe bí. Number one, ṣé yẹn possible náà? Àwọn wo náà fẹ́ lọ declare? Ok, tí káàtẹ̀ wá ló possible kí gbogbo wa ká kóra wa báyẹn o, gbogbo àwọn gbogbo akọ́ torí àwa kan ò sí pẹ̀lú wọn o. Àwọn ní declaration, declaration, declaration ni mò ń sọ o. Tó bá possible, gbogbo àtọ́ wà ní diaspora ká kóra.
Ṣe gbọ́ àwọn àwa kọ̀ọ̀kan o? Ṣó wá possible kó jẹ́ wípé àwọn kan ti lọ, wọ́n ti kóra wọn jọ? Ṣé mọ̀ pé torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń fìdí wọn wọ̀n síta, tó ń fojú aṣebi wọn síta, òun ló fà á tán fi ní ẹ báwo ló ṣe pèdè yẹn ná? Ó ní ẹ máa gbọ́ ohùn, ohùn náà la gbọ́ yẹn. Ṣé tó bá jẹ́ pé bóyá àwọn èèyàn ó sọ síta ni, táwọn èèyàn kan ti wá ra ticket tán, ti wá lọ lé, tó believe pé nǹkan tó sure ni pé mímí ò lè mí àwọn nǹkan kan, ò lè èékánná tàbí eṣinṣin ò lè ta sí orí aṣọ àwọn pẹ̀lú bó ṣe sọ fún àwọn tó. Kí ni kán wá sọ o? Ìgbà tán délé, Black Lion, Black Hands tó wà lamẹ́ríkà àti Ìjìnlẹ̀ Marcus tó ti àwọn ọmọ ọlọ́mọ jáde, tó campaign pé káwọn èèyàn bọ́ta, tó tún sọ lọ́jọ́ yẹn, a ti gbalẹ̀ wa o, wọ́n ti gba rédíò o, wọ́n ti gba rédíò, ẹ bọ́ta o. Ẹ̀yin àtàwọn ọmọ Yorùbá ò lè sọ pé ẹ fẹ́ bọ́ síta. Chief Sunday Igboho tó bá fẹ́ pe rally, èyí tó ń ṣe lọ́jọ́ kìíní àná gan, tí gbèsè ti lọ lórí ẹ̀, ìwọ àti Saheed ọmọ bọ̀tá lè bàjẹ́. Ìgbà ẹni Saheed ọmọ bọ̀tá lóyìn ní àṣẹ igbákejì Ọlọ́run ẹ̀ ló pè ẹ́ wípé ẹ gbọ́ màmá wọn lọ́ fẹ́ ṣe nǹkan kan, tó ní ò lọ́wọ́ sí o, ò mọ anything nípa ẹ̀ o, ò lọ́wọ́ sí o, ò mọ anything nípa ẹ̀ o.
Okay, now, ìgbà tẹ́yìn wá lọ gba rédíò nìbàdàn lẹ́yìn ṣe wá bọ́ sórí social media, ẹ bọ́ ta o, ẹ̀yin ọmọ Yorùbá kéré o, ẹ lọ darapọ̀ mọ́ àwọn ajagun tàbí àwọn kíni, àwọn adelé wa o, àwọn warrior wa. Ẹ wo ẹnu àti bá rí aṣọ yẹn, ẹ máa like. Mi ò lè wait o. Ah, tí bá rí uniform yẹn báyìí, ẹ máa ti lọ like ẹ gan ni. Polo tó ń tà ní 2,000, 3,000, 4,000 lẹ́kọ̀ọ́ tó ń lu kíní lé lórí, òun ló ń kó lọ sáwọn tó wọn print sí lára tán bá yín kọ̀ọ̀kan sí ló bá tán. Wọ́n dẹ̀ wọ́ sórí jeans. Ah, ẹ ti wọ one chance. Ìjẹ̀bú fọ́ kò bọ́ náà ṣó lọ́ọ̀kì. Èyí tẹ́ wọ̀ yìí lọ́wọ́ Dúpẹ́ kò bọ́ náà ṣó lọ́ọ̀kì. Àyàfi tó bá ètè yára ẹ ní brain. Àwa yìí náà ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ayára wa ní brain ni. Òun lẹ tún gbọ́ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n yìí. Ìlú tó ti ṣerú ẹ̀, tó bá jẹ́ pé bí Dúpẹ́ ṣe sọ ni, ìlú tó fẹ́ ya kúrò ní abẹ́ ìlú kan nínú UK tèmi wà, ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Wales yìí wà ń bẹ̀ àti Northern Ireland. Wọ́n ìwà ń bẹ̀ tó fẹ́ kúrò nínú ara UK pé káwọn dá dúró. Ṣé owó ni Dúpẹ́ ní jù wọ́n lọ? Ìmọ̀ ló ní jù wọ́n lọ? Èèyàn ló ní jù wọ́n lọ? Tó fi wá jẹ́ pé àwọn yẹn ò rí lẹ́tà gbà látọ̀dọ̀ UN. Ẹ́ àwọn yẹn ò rí lẹ́tà gbà láti ọ̀dọ̀ UN. Àwọn yẹn ò rí lẹ́tà gbà láti ọ̀dọ̀ UN. Ó ṣe wá jẹ́ wípé, ó ṣe jẹ́ wípé Dúpẹ́ nìkan òun ló rí lẹ́tà gbà fún yín. Woman yìí ọ̀ràn sí àárín wa ni. Ẹ gbà bí mo ṣe sọ, a tún gbọ́dọ̀ sọ ju báyìí lọ. But anything at all tó bá ń sọ, àwọn máa gbé wá sí ìjíròrò, kájọ máa gbé yẹ̀wò, so that ẹni tó bá ní ká má jẹun tàbí báwo náà yẹn máa ń sọ, à ń láti máa fẹ̀ díẹ̀ síta nítorí pé káwọn ẹlòmíì máa lọ máa kó sí lọ́wọ́. Tẹ bá rí fọ́tò Dúpẹ́ Onítìrí, ẹ bá wa gbé síta, torí ẹ ti gbé fọ́tò MC Olúọmọ síta, ẹ ti gbé Chief Sunday Igboho síta, ẹ ti gbé ti Ọ̀sílárì, ẹ ti gbé òun náà síta. Ẹ ti torí ẹni tó bá já kọ́kọ́ tó bá máa rí ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀. Ó lóun Dúpẹ́ Onítìrí, aya late MKO Abiola, Abiola tó jẹ́ ọmọ Abẹ́òkúta ẹ̀ tí wọ́n pa sí prison ní 2023 yá, tán ní àwọn fẹ́ lọ sípò president, tán láwọn wọlé, tán gbébò fáwọn, tán jẹ́ ọmọ Abẹ́òkúta. Ẹni tá a gbé fọ́tò ẹ̀ sí ojú amóhùnmáwòrán yìí, òun lóun, ó lóun ọmọ ìsàlẹ̀ Èkó, bọ́mọ Èkó ló pera ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ ni o, àti rí ẹlẹ́rìí o, àti rí àwọn ẹbí kankan tán jáde wípé èyí tó ṣe èyí tó má borúkọ wa jẹ́. Anybody ló lè jórúkọ anybody o, anybody ló lè jórúkọ anybody. Ó lè má jẹ́ family Onítìrí gan, ó lè jábúrò àwọn Onítìrí, wọ́n lè ti mọ̀ láti kékeré kọ̀wé pé ẹ ó ti lọ́wọ́ bẹ̀ à, wọ́n ní sister ẹ wà ń bẹ̀, ibi tó dé yẹn òun ló máa tú wọn, kò síbi tó dé tí ò tú wọn. Mélòó la fẹ́ gbọ́? Èèyàn mélòó lórí Dúpẹ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rí Dúpẹ́, tẹ́ ẹ̀ bá lọ jíròrò, tẹ́ ẹ̀ bá lọ ṣe meeting, tó jẹ́ pé inú ilé lẹ wà, orí fóònù lẹ ti bá ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe, tẹ́ dẹ̀ ń dá gbogbo ọmọ Yorùbá, tẹ́ ń dá wọn láàmú. Orí gbígbẹ, orí tútù, arúgbó, àgbàlagbà, omidan, ẹ ti dájàlẹ̀ láàárín ẹbí kan náà. Àwọn kan ti lọ sí A, àwọn kan ti lọ sí B. Ẹ ti dájàlẹ̀ láàárín ọkọ àtìyàwó, ẹ ti dájàlẹ̀ láàárín ẹ̀gbọ́n àtàbúrò, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀yin media wọn yìí lẹ̀ ń gbé wọn bọ́ta. Tó bá jálẹ̀ ló fẹ́ bá bàbá Akíntóyè sọ̀rọ̀, wàá bá sọ̀rọ̀. Tó bá fẹ́ bá Dúpẹ́ sọ̀rọ̀, wàá ẹ̀ṣẹ̀ lọ bá Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ àṣẹ ló ń fẹ́ lọ bá èèyàn kan, èèyàn kan àṣẹ ló ń bá èèyàn kan. Gbogbo àwọn ìyá ìyá, àwọn àǹtí mi, àǹtí mi tó wà ní Dublin, àǹtí mi tó wà ní gbogbo wọn dà lọ́jọ́ títí òní. Ẹ̀rí pé wọ́n ti mú rímù, wọ́n ti forí sábẹ́ aṣọ, wọn ò sọ̀rọ̀ sókè mọ́, torí pé àwọn náà ti mọ̀ ó tọ̀rọ̀. Gbogbo àwọn ìyá arúgbó kan, gbogbo àwọn ìyá àgbàlagbà kan nígbà kan bọ̀, ojú wọn ti ń là, wọ́n ti mọ̀ wípé náà oko panu, àwọn ò ṣàbòsí ìran àwọn rò pé òótọ́ ló gbé sọ́wọ́ ni. Gbogbo àwọn ìyá yẹn, mo tiẹ̀ like woman kan, mo ti gbé wọn wá sórí program rí bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta. UK ń bíbá yìí náà lájọ wà, kò ṣe pé bóyá mi mórúkọ mi kàn fẹ́ dárúkọ wọn ni. Àwọn fowó ṣe ọ́n fara ṣán fi gbogbo ẹ̀ ṣe ni.
Kò tí ẹ̀ ń ṣàwọn nìkan bẹ́ẹ̀ náà. Mo ní sister kan náà lamẹ́ríkà náà nìyẹn. Ah, èmi àti wọn, bóyá bíi 2 months ago, a wojú ara wa tán báyìí, díẹ̀ ló kù. A kàn lo maturity fúnra wa tó ní ká àìmọye àwọn nǹkan, because àwa a ní nǹkan tẹ̀mí rí, ẹ̀ rí nǹkan tẹ̀yìn rí, èmi ò rí nǹkan tẹ́ mọ̀, èmi ò mọ̀ nǹkan tẹ̀mí mọ̀, ẹ̀ mọ̀ bọ̀. Mo mọ̀ díẹ̀ nínú ìrìn àjò yìí, mo mọ̀ púpọ̀ nínú nǹkan tó Onítìrí ń ṣe. Dúpẹ́ Onítìrí tó lóun ọ̀yà létà Bíọ́lá bọ́, tá a lè sọ gbogbo ẹ̀ síta. Èyí tó bá sọ síta pé máa rò pé bóyá a fẹ́ bàjẹ́ ní, kí la fẹ́ bàjẹ́ fún? Alẹ́ ni tí ò ní bẹ̀rù Ọlọ́run, òun ló máa rẹ́ni tó lóun máa lóun fẹ́ gbà wá kúrò nínú oko ẹrú, tó máa dìtẹ̀. Àdìtẹ̀ Dúpẹ́, à ń bàjà torí pé ó fẹ́ wá ba nǹkan jẹ́ mọ́ wa lọ́wọ́ ni. A ti rí àrítàn ẹ̀ pátápátá. Ọlọ́run ti bá wa ṣí, ó ti bá wa ṣí aṣọ ní a lójú eégún ẹ̀ bò. Fún ẹ̀yin tó kù ni, ẹ bá lọ wo program, ẹ má comment, ẹ má tiẹ̀ comment. Tẹ bá comment, ó yìí máa ẹ ṣì ń help wọn ni. Kódà gan kẹ bú wọn gan, ẹ help wọn ni. Ẹ má comment at all at all. Tẹ́ ẹ comment, tẹ́ ẹ share, tán kàn rí bẹ́ẹ̀ pé èèyàn 10 mà ló share program. Ọ̀nà tá lè fi lé wọn wọlé nìyẹn. Èèyàn 10, èèyàn márùn-ún mà ló ṣe, àwọn èèyàn wọn náà ló máa ń pè sórí program wọn. Àtọjọ́ tí mo ti ń ṣe program, ẹ̀yin tẹ́ bá wà lórí group mi, tó bá yẹ pé mo ti bẹ̀rẹ̀ program lọ́jọ́ kan tí mo ní ẹ máa bọ̀ o, ẹ wá wò mí o, ẹ máa bọ̀ o, ẹ wá pè wọlé, tó o bá tú àṣírí.
Ìjẹ̀bú jayọba jayọba.
Social media kó wá tú àṣírí yẹn, ẹ́ o ò ní bẹ̀rù Ọlọ́run. Èmi ò like máa ṣépè. Nǹkan tó fẹ́ jáde lè bọ̀ mí ní like ẹ̀ bọ̀ o. Tó bá ní bẹ̀rù Ọlọ́run, bọ́ síta wípé orúkọ group mi báyìí báyìí ni o, mo dẹ̀ ti wá, kó dẹ̀ mú proof náà jáde o, wípé òun leléyìí, voice message leléyìí, tàbí mo wá bá yín ṣe meeting lọ́jọ́ kan, tàbá jọ ń ṣe meeting lọ́jọ́ kan, mo wá pè pé ẹ wá bá mi pè wọlé lórí program mi o, tàbí ẹ wá comment o, tàbí mo rán yín pé kẹ́ lọ bá mi wo program kan, tàbí mo ní kẹ́ bá mi ṣépè ń bẹ̀, tàbí mo ní kẹ́ bá mi lọ ṣe nǹkan kan tí ò da lórí ìrìn àjò yìí. Bọ̀ àwọn gbogbo ẹ̀ lọ ní gbogbo àwọn tó jọ kóra wọn sórí pọ́n jọ ń ṣe media fún Onítìrí yẹn, wọ́n jọ ṣara wọn nínú platform kan náà ní sẹ́yìn náà lè sọ̀rọ̀ ní ẹ máa bọ̀, ṣùgbọ́n ẹ̀yin náà lè sọ̀rọ̀. Ẹ̀ta bá ti ń sọ̀rọ̀, ẹ máa bọ̀, ẹ wá pè wọlé. Àwọn máa pretend ìgbà tó jẹ́ pé ọmọ ra wọn, ah, ẹ gbọ́dọ̀ tí ń pè mà, ah, kinní kan kinní kan, wọ́n ti jọ di o. Ibi gbogbo àṣírí wọn ló ń tún bí gbogbo 2 months ago yẹn, gbogbo nǹkan tó ń jọ ń sọ lórí platform ń bẹ̀. Ẹ wò, Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ọlọ́run ò ní dojú ọ̀rọ̀ wa rú. Nínú gbogbo nǹkan tá a sọ lónìí yìí sìn, nínú gbogbo àgbéyẹ̀wò wa yìí tá a mẹ́nu bà lọ́jọ́ títí òní, ta lẹ rí wípé ó yẹ ká máa celebrate every year nínú gbogbo àwọn videos àtàwọn ọ̀rọ̀ tá a sọ yìí? Ibi tí ọ̀rọ̀ mi tí máa forí ọ̀rọ̀ mi tì sí nìyẹn lọ́jọ́ títí òní. Mo máa fẹ́ kẹ́ bá mi fílẹ̀ ní comment section. Ìwọ tó bá bá mi fi comment sílẹ̀, ò ní fi ọwọ́ gbọ́mọ sí, ò ní mọ sáré ọmọ. Ìwọ náà tó bá fi comment sílẹ̀, tó jẹ́ pé o kàn wí pé bóyá sídìí kan àti díkejì, ẹlòmíì lè máa drive lọ lọ́wọ́ ìgbà tó ń gbọ́, ẹlòmíì lè máa ṣe. Gbogbo wa pátápátá àní fojú sunkún ọmọ, àní mọ sáré ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Bóyá tó bá jẹ́ lọ́jọ́ míì náà, tó bá wá rántí, bó bá jẹ́ yes, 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 mo ti mọ nǹkan tẹ́ sọ, yes, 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 tó dúró lé lórí, so that àwọn ẹlòmíì tó bá ń wo fídíò yẹn, wọ́n máa lè máa rí báwọn èèyàn bó ti ṣe bẹ̀rẹ̀ sí ní lajú sí pé òkè ojú wọn ti ń là, á ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kan náà, á ti bẹ̀rẹ̀ sí ní darapọ̀, á ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kan náà, so that wàhálà wa ò ní já sásán. Gbogbo èyí tá a ṣe sẹ́yìn kò kàn ní jọ́, kò kàn ní waste bẹ́ẹ̀. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé inú ti bí wọn, wọn ò nígbàgbọ́ lórí ìrìn àjò yìí mọ́. Bọ́ àwa kan a dúró tọkàntọkàn torí pé a mọ̀ wípé àwọn tá à ń tẹ̀lé, wọn ò gbérọ́ sọ́wọ́, wọn ń ṣe ń jẹ̀ lóbó, wọn ò gbérọ́ sọ́wọ́. Tó bá yẹ pé ó wà nínú àpò wọn ni, wọ́n máa ti yọ́lé àwa ọmọ Yorùbá lọ́wọ́ pé yes, òun lélẹ̀, ẹ gbé mi, ẹ gbé ọwọ́ mi sókè, èmi ni mo lè ṣe. Gẹ́gẹ́ bí Onítìrí ṣe máa ń ja, èmi ni Ọlọ́run ló rán mi, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló mi, Ọlọ́run tí ẹ ò ju bẹ́ẹ̀ lọ. Nǹkan táwọn ọmọ Yorùbá dẹ̀ fẹ́ gbọ́ náà ni Iron Lady. Nǹkan tó fi kó wa jẹ nìyẹn, nǹkan tó fi wàá rìn wá nìyẹn látọjọ́ tó ti ń sọ. Ẹ wá wo big lulẹ̀ tó lulẹ̀ yìí. Ẹ wọ́n ṣe program ní ó kù ọ̀la, wọ́n ṣe program lọ́jọ́ Saturday, ó di Sunday.
O dẹ̀ wá rí tó ti lérí, tó ti léka, ẹni tó bá mú, ẹni tó bá ṣe kinní kan, àwọn ẹni tó ti wà ń bẹ̀ báyìí o. Ó tún ti ní gut àtàwọn tó ó tún ti ní gut láti máa gbé wá, wọ́n máa sọ the same thing náà, wá tún wá máa parọ́. Àwọn kan tó wà ní Kútọ́nù wọ́n fẹ́ pa ẹ́, Fúlàní ò ní kán lọ pa ẹ́. Ok, Fúlàní tí ò mọ̀ ẹ́, ok, bàbá búbù mọ̀ ẹ́, bàbá búbù ò ní kán lọ pa ẹ́. Ìwọ gbójú jáde, jẹ́ kán mọ ibi tó wà náà. Wọ́n ṣàmọ ibi tí Ìgbòho wà títí dèní ilé ní Ìgbòho ò tí ì sá kúrò náà, bóyá wọ́n ṣàìmọ ibi tó wà. Tó bá tẹ̀ jẹ́ pé ó fẹ́ lọ sí Germany nígbà tó ṣẹlẹ̀, ara gba túra mú. Wọ́n lákìkanjú ẹ akíkanjú tó bá mọ̀ jà, tí ò bá mọ̀ láti sá, ó máa ń bógun, irú wọn máa ń bógun lọ ni. Gbogbo nǹkan tí wọ́n yìí ń ṣe ń ṣe àti rí àti ẹ̀ kò tí àti rí nǹkan kan, àrí anything. Ọmọ Yorùbá ò rí nǹkan kan, kàn waste gbogbo time wa ni. Ó sọ ti 5 million olóòkan fi wo bá ṣe serious ni òun náà lọ sọ yìí. Ó sọ ti Buhari ń bọ̀, ó ní okàn sọ bẹ́ẹ̀ ni. Ó tún sọ tẹ́lẹ̀ yìí sìn, kí ló máa ló wá sọ o wá? Ok, wọ́n tiẹ̀ ò ní kán ó tún ti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ti ń sọ nípa àwọn kan ní kán lọ try ni, kán lọ try, kán wo, kán tún wo bí wọ́n wo báwọn ọmọ Ìbàdàn ṣe serious tó. Ẹ wo ibi báyìí la máa dúró sí ní ọjọ́ títí òní. Oníyàn ṣe, ọlọ́kà ṣe o, àwa tá àrí jẹ náà á kú àìbínú o. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bó ṣe gbà la ṣe ń ṣe o, bó ṣe gbà la ṣe ń ṣe. Mo sọ fún yín pé sún fún mi, sún fún mi, gàbá ní kàlẹ́ndà àti sún dé ara ògiri. A kò gbọ́dọ̀ wá ṣe gentle lady ká wá jẹ́ kí gbogbo nǹkan kó máa bàjẹ́. Gbogbo ọ̀nà tí oníkálukú bá mọ̀ wọ́n láti sọ̀rọ̀ sí nǹkan tó wà lẹ̀, òun náà ní ká fi máa sọ̀rọ̀, torí kíní ìkíní mi ni, ó yàtọ̀ sí kíní ìkíní wa ni. Kíní ìkíní mi ni. Ọmọ Yorùbá ni mí tìrantìran, mi ò kì í ṣe ọmọ àlè. Mi ò lè fọwọ́ òsì júwe lè bàbá. Mo lè má gbọ́ Yorùbá o, but mi ò lè fọwọ́ òsì júwe lè bàbá mi. Iwájú mi, ẹ̀yìn mi, ọ̀tún mi, àtòsì mi, ọmọ Yorùbá ni mí. Ọmọ Ìjẹ̀bú, ọmọ Rẹ́mọ, Ìjẹ̀bú, ọmọ alárẹ̀. Torí ẹ̀, ìyá mi, bàbá mi, gbogbo ẹ̀yin tí ẹ bá darapọ̀, tẹ́ bá bá wa wo ètò yìí, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi love, ẹ bá mi share, ẹ bá mi fi comment sílẹ̀. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ máa kọ́ darapọ̀ mọ́ ètò mi, orúkọ tèmi ni Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ, ayé ọpẹ́ máa yọ fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ó ti pẹ́ tí program mi tó ti gùn báyìí rí bọ́, torí àgbéyẹ̀wò àwọn èèyàn tó pọ̀ díẹ̀ tá a gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, òun ló fà á tó fi rí bẹ́ẹ̀. Ẹ bá mi fìfẹ́, ẹ bá mi fi ṣe ọ̀ adẹ̀ lè yọ nínú ẹ̀ ọ̀ ẹni àwòṣà. Ẹ bá mi fìfẹ́, ẹ bá mi fi wò, ẹ bá mi subscribe, kẹ́dẹ̀ tẹ bell, kẹtẹ bí tí bell wà ń bẹ̀. Tẹ́ ẹ bá tẹ̀, tó bá jẹ́ subscribe nìkan lẹ tẹ̀, ó lè wọ́n máa fún yín ní notification. Tẹ́ bá ti tẹ subscribe, tẹ́ bá ti subscribe, ẹ tún tẹ bell tó wà lẹ́gbẹ̀ẹ́, so that anytime tá a bá ń ṣe program, á lè máa fún yín ní notification. Ṣé ẹ mọ̀ wípé mo máa ń bẹ̀ yín wípé ẹ gbọ́dọ̀ sọ wípé ẹ gbàgbé láti fi comment sílẹ̀, kẹ́ dẹ̀ like ẹ̀. Ṣẹ́rí méjì yẹn, ó jẹ mí lógún, ó ṣe pàtàkì gan ni, torí máa lọ kà, máa lọ wo feedback. Àwọn èèyàn dẹ̀ mọ́ wá ń wo feedback pé kí ló ń sọ. Ìyẹn làwọn èèyàn fi ní interest wípé okay, táwọn èèyàn comment tàbí wọn comment, tó ń fẹ́ wo comment táwọn èèyàn bá sọ. Ta ló yẹ ká máa fún ní ẹ̀bùn ní ọdọọdún ní ilẹ̀ Yorùbá? Ta ló yẹ ká máa gbé ọwọ́ ẹ̀ sókè wípé ìwà láyé, ká mọ rírì ẹ̀, kó tiẹ̀ mọ̀, kó máa mọ̀ wípé ah, ọmọ Yorùbá gan, ọmọ rírì mi? Torí pé kí ni, àwọn kan ti fẹ́ dojú ẹ̀ mọ́lẹ̀. Táwa bá lè dọwọ́ papọ̀, ká lè gbé sókè, ká lè gbé sókè pé lọ láéláyé, ẹni yìí ó dúró fún wa tinú tara tẹ̀yìn tíwájú àtòkè àtilẹ̀ ló fi dúró fún wa. Ṣó wọ̀ tẹ̀ láti máa celebrate Dr. Chief Sunday Igboho Òòṣà, owó baba dami, every year? Ẹ brother mi àti sister mi, ẹ ní kú láéláé, gẹ́gẹ́ bí mo máa ń sọ fún bàbá mi Chief Sunday Igboho Òòṣà pé ẹ bàbá Chief Sunday Igboho Òòṣà, ẹ kú tiẹ̀, ní kú láéláé. Torí pé kí ni, Awólọ́wọ̀ ò kú, torí orúkọ ẹ̀ ó sì ń lọ níbi tó dáa, ó sì ń lọ níbi gíga. Àwọn ọmọ Yorùbá lè gbàgbé ẹ̀. Ìtumọ̀ ti tèmi nìyẹn tí mo ṣe máa ń pe bàbá wa Chief Sunday Igboho Òòṣà pé ah, torí nǹkan tó ń ṣe ó jọ èmi lójú, èmi mọ rírì ẹ̀, kò yé yín sìn, mo mọ rírì ẹ̀, ó jọ mí lójú. Torí ẹ̀ mo sọ pé ah, Chief Sunday Igboho, ẹ̀ ní kú láéláé. Àwọn kan mọ̀ wípé kí ni Dr. Zabby ń sọ, bóyá later á ti máa yé wọ́n sí nǹkan tí mo yẹn máa ń pè wọ́n bẹ́ẹ̀, ah, Chief Sunday Igboho, ẹ̀ ní kú láéláé ní agbára lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn àti bàbá wa Professor Banji Akintoye àti gbogbo àwọn tó kù tó ń ṣiṣẹ́ ribiribi tó ń gbójú jáde, àtàwọn tá à ń gbójú jáde náà, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, àwa la máa borí ọ̀tá, ọ̀tá ò ní borí wa, torí pé kí ni? Orí òtítọ́ la wà. Gbogbo nǹkan kí nǹkan tó bá hùn kọ́tà bá gbèrò, tó ń bá forí wọn gbé, tó wá sọ pé àwọn ti lo dèpè nù, wọ́n á forí ọmọ wọn gbé lójú ayé wọn ni, tó wọ́n máa rí pé, ah, iṣẹ́ aburú tí mo ṣe òun làwọn ń kéré ẹ̀ yìí. Ẹlòmíì aburú á máa ṣẹlẹ̀ sí tó bá ti dọjọ́ ogbó, wọn ò ní mọ̀ wípé ó ti bà tọmọ ọlọ́mọ jẹ́, ó ti bà tàwọn ọ̀ràn kan jẹ́. Nǹkan tó ṣe ń rí bẹ́ẹ̀ fóun nìyẹn. Àti gbogbo àwọn tó bá support láti máa báṣẹ́ ọwọ́ ọmọ Yorùbá jẹ́, tó ń kún àwọn èèyàn kan lọ́wọ́, tó ń dẹ̀ rí òtítọ́, tó ń padà níbẹ̀, Ọlọ́run abẹ́ ẹ ni o. Gbogbo bí ara ṣe ní àwọn èèyàn kan, táwọn èèyàn kan ti náwó tán, ti nára tán, ti ná ìlágùn lórí ìrìn àjò yìí, táwọn èèyàn kan dẹ̀ mọ̀ wípé irọ́ ló wà ńbẹ̀, gbogbo ìnira, gbogbo ìdààmú yẹn, ẹni tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ò ní kó lọ bá nínú gbogbo group méjèèjì tó bá jẹ́ tó rà ti di group. Gbogbo ẹnikẹ́ni tó ṣe tán tó ń fara ní ọmọlàkejì ẹ̀ nínú ìrìn àjò yìí, àrọ́mọdọ́mọ ara ní bóyá máa rí nìyẹn. Bá mi ṣe àṣẹ àmì, bóyá máa rí nìyẹn, àṣẹ ti gùn. Gbogbo ẹnikẹ́ni ni, èèyàn kéèyàn, o ò bá lo gbogbo anything tó bá wù kó o sin, anything tó bá wù kó o lò, ṣé wọ́n ju Ọlọ́run lọ ní tàbó ju orí ẹyọ kan ṣó ju gbogbo orí gbogbo ibi tọ́mọ Yorùbá wà lórígun mẹ́rin àgbáyé kò jù lọ. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Ọlọ́run sì ń jẹ́ jet, private jet òun ló ń lò, private car òun ló ń lò, kò rìn, kò lo kẹ̀kẹ́ tàbí kó máa fẹsẹ̀ rìn mọ́. Ẹ máa rò wípé bóyá ẹ ṣì ń rí mú jẹ. Very soon, very soon, Ọlọ́run ó máa bá yín. Ọlọ́run ò dẹ̀ ní kúrò níbi tó wà kó tó nawọ́ máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan ní agbára. Mi ò ní kíkú pa yín o, but ẹ máa rí iṣẹ́ ọwọ́ yín wípé, ah, nǹkan tí mo ṣe òun ni mò ń jẹ̀yà yìí. Bóyá tẹ bá tọrọ àforíjì lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ìyẹn dẹ̀ kù sọ́wọ́ Ọlọ́run. Bọ́dà mi àti sísítà mi, ibi ìbàdàn la máa dúró sí lọ́jọ́ títí òní. Èmi ni ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ayé ọpẹ́ yọ, ayé ọpẹ́ yọ fún gbogbo alágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹni tó bá jẹ́ irú Facebook náà lẹ ti wọ̀, ẹ follow mi lórí Facebook, ẹ dẹ̀ bá wa share ètò yìí. Ẹ ṣé gan ni. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.